Ọ̀rọ̀ torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ya, àwọn kan wà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tọ́lọ́ ń jẹ́ kó máa ṣẹlẹ̀ ní sáà tá a wà yìí, bóyá ó ní tọ́lọ́ fẹ́ fi fàyọ kúrò ń bẹ̀rẹ̀. Bàbá wa Adébóyè, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n apologize pé ìdá mẹ́wàá, pé ọ̀rọ̀ táwọn sọ, ìyàwó ọ̀rẹ́ mi Fúnláyọ̀ Odùkọ̀yà Alẹ́bí oṣù àwáyé, bàbá Adébóyè ní ọ̀rọ̀ táwọn sọ wípé ẹ pẹ́pẹ́sẹ́ o, ẹni tí ò bá ti kí mú ìdá mẹ́wàá àtọrẹ wá sí ṣọ́ọ̀ṣì, pé àmọ́mi Adéọlá Mary Adébáyọ̀ just come, ẹni tí ò bá ti máa mú ìdá mẹ́wàá àtọrẹ wá sí ṣọ́ọ̀ṣì, ipò ọ̀run àpáàdì nìyẹn, pé kò ní lọ òrùn rere. Ẹni tí ò bá sì lọ òrùn rere, ṣẹ̀pọ̀ ọ̀run àpáàdì ló ń lọ nìyẹn. Wọ́n ní kò rí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n wọ́n tẹ̀síwájú tẹ̀ ṣe pé àwọn èèyàn tó kọ̀ tiẹ̀, wọ́n kọ̀ tiẹ̀. Wọ́n wá sọ̀rọ̀ pé ìdá mẹ́wàá yẹn, nǹkan táwọn ń sọ ni wípé ẹlòmíín wà, ó ti qualify láti, ó ti ju ìdá mẹ́wàá lọ, kó má kàn tiẹ̀, kó wá mọ́, kó má wà stagnant pé ìdá mẹ́wàá, ìdá mẹ́wàá, ìdá mẹ́wàá, pé ẹlòmíín wà, wave yẹ kó ti sún síwájú, kó ti máa dá bí ìdá 20, ẹlòmíín ti wọ bí 30%, 20, 40%, pé àwọn ò sọ wípé kéèyàn má dá ìdá mẹ́wàá. Daddy G.O. sir, God bless you, náà jẹ́ kẹ́ pẹ́ fáyé kúkú sọ ọmọdé mọ́. Bàbá wa, grandpa nìyí, àgbàdo àbíkọ́ náà túbọ̀ túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí yín. Ṣé ẹrú ti pẹ́ tèmi ti mọ̀ pé ìdá mẹ́wàá pé ìṣe tipátipá, torí èmi àmọ́ ọ̀ka Bíbélì tèmi. Bíbélì gan sọ pé àwọn èèyàn mi ṣègbè nítorí tí pé wọn ò ní ìmọ̀. Ìdá mẹ́wàá ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ò ní ní ẹ lára. Ìgbà kan mo sọ fún yín, mo ní obìnrin kan wà tó lóun lọ gba lápò, torí pásítọ̀ mọ̀ kó ti gba lápò, pásítọ̀ ní láti pè pé kó mú ìdá mẹ́wàá wá nínú owó lápò. Ẹ dákun torí tọ́lọ́, owó gbọ́múlé láńtà, kí pásítọ̀ mọ̀ nǹkan mọ̀ jọ pé kó mú ìdá mẹ́wàá wá. Ẹlòmíì gan àti give testimony sí nínú church pé òun gba contract, wàhálà ni. Bí wọ́n bá ti dé ṣọ́ọ̀ṣì báyìí, "Praise the Lord, hallelujah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọmọ, mo dúpẹ́ lọ́wọ́ Ẹ̀mí Mímọ́, mo dúpẹ́ fún ohun tuntun tọ́lọ́run ṣe nú ayé mi. Ọlọ́run mú ẹ̀rí mi o, hallelujah. Ẹ jẹ́ n kọrin méjì kan. Olúwa ẹ ṣé, àánú yìí dúró." Torí pé má ti ṣe báyìí, ó ti kúrò wájú pulpit, nítorí pé wọ́n ti mọ̀ wípé àwọn kan wà, bẹ́ẹ̀ bá ti sọ ìdá, bẹ́ẹ̀ bá ti lè jẹ́rìí ságbára Ọlọ́run tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó, wàhálà dé nínú ilé Ọlọ́run. Inú ilé Ọlọ́run tá a dẹ̀ rí sí ibẹ̀ náà lẹ ti máa ráwọn èèyàn tó máa mú ìdá mẹ́wàá lọ sí ṣọ́ọ̀ṣì, nítorí ó ti jẹ́rìí tí pásítọ̀ ti mọ̀ sí. Pásítọ̀ padà pé ẹ̀ lóò bra kínní, ìdá owó tẹ́ ẹ fi sílẹ̀ ní ṣọ́ọ̀ṣì yẹn kò máa pé ìdá mẹ́wàá nínú testimony tẹ́ ṣí ẹ̀ yẹn, kò pé ìdá mẹ́wàá. Àti pé Daddy in the Lord, ìgbà tẹ́ sọ wípé daddy tí wọ́n ti padà sọ̀rọ̀ mí o, wọ́n ní pé tí pásítọ̀ yín bá sọ wípé kẹ́ má dá ìdá mẹ́wàá, wípé àwọn ò sọ pé kéèyàn má dá ìdá mẹ́wàá. If your pastor said no, pé òun ò gba ìdá mẹ́wàá, wípé ẹ lè tó bá tó dẹ̀ wùwọ́ láti dá, you can take it to another church tó fi pé pastor wọn ti ń gba ìdá mẹ́wàá. Ìyẹn náà dá willingly ni. Ó kàn wá dùn mí wípé sáà yìí ni bàbá ṣẹ̀ṣẹ̀ sọ fún wa wípé, because ẹlòmíì wà, wọ́n ti brainwash ẹ̀, wọ́n ti finger brain ẹ̀ débi wípé ìdá mẹ́wàá yẹn tó ti mọ̀ pé ó ní lára nǹkan tóun fi ń kọ́lé lọ fún wọn, tí òun fi ń kọ́lé lọ́run ni, because ó fẹ́ wọ̀nú rere, kò fẹ́ wọnú iná, ó gbọ́dọ̀ dá ìdá mẹ́wàá. Ebi ò bá máa lù ú pa báyìí, ó ṣáà máa kọ́kọ́ fa ìdá mẹ́wàá yòyò. Mọ́mí títí ra ìbẹ́ sìn, ó dákẹ́ dá ìdá mẹ́wàá nígbà tí orí ọ̀fẹ́ ẹ̀ bá wà, tágbára ẹ̀ bá wà. Yóò máa ń sọ kiri kan, ìdá mẹ́wàá tèmi fẹ́ dá, mo fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. À mo máa mọ tẹ́ ẹ fi ń ṣe ìdá mẹ́wàá. Ẹ wo, ó ṣe rí nǹkan kiri kan tó yà mí lẹ́nu nínú àwa Kìrìsìtẹ́nì ni wípé, ṣe rí tí a bá fẹ́ sọ̀rọ̀ nípa pé ọkùnrin o, pé ẹ Abrahamu, ìyàwó mélòó ló fẹ́? Ẹ Ẹ́sáàkì, ìyàwó mélòó ló fẹ́? Àní sọ tinú Old Testament, a máa sọ wípé ọkọ kan, ìyàwó kan. A máa bọ́ sínú májẹ̀mú tuntun, New Testament. A máa sọ wípé nígbà tí Jésù Kristi ti wá, tó ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa, tó ti kú yẹn, ó lóhun àtijọ́ ti kọjá lọ. A máa sọ wípé a fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Mósè, ọ̀rọ̀ seven book of Moses mọ́, nítorí pé Jésù Kristi ti ṣe kí ni, ó ti wá, pé lẹ́yìn ikú Olúwa wa ní gbogbo tá a fẹ́ máa sọ kíní kan kìnìkan kan tá a máa ṣe rèé. Láyé ìgbà Mósè, láyé Old Testament ní bẹ́ẹ̀dì ẹ bá dà mí lóògùn nù, máa fọ́ lẹ́yìn. Pé ní ìsìn Jésù sọ pé òun ti kú fún wa, ó ní ká máa dáríjì, ó ní ká máa dáríjìra wa. Ó ní ìgbà wo ni arákùnrin mi lè ṣẹ̀ mí ó tó di wípé mo tiẹ̀ bínú? Ó ní 70 times 70. Ẹ mọ̀ pàtàn yẹn fún wa.
Ẹ máa sọ yẹn fún wa. Ṣùgbọ́n tá a bá ti fẹ́ sọ̀rọ̀ nípa ìdá mẹ́wàá, ẹ máa mú wa padà sínú ìwé Málákì, ẹ mú wa padà sí Old Testament, nítorí ó ń ṣe pẹ̀lú owó. Ẹ máa ní ká máa ka Málákì. Lóòótọ́, Bíbélì sọ nínú Málákì, ó ní pé ká mú gbogbo ìdá mẹ́wàá, ó ní ká mú wá sílé òun kí oúnjẹ kí ó lè ṣe kí ni kó lè pọ̀ nínú ilé òun. Ṣebí gbogbo ìgbà yẹn, gbogbo ìdá mẹ́wàá tó sọ yẹn, ṣe bọ́rọ̀ oúnjẹ ni, bí oko, bí kòkó, ká múṣu lọ síbẹ̀. Ẹ rí pé àwọn Catholic Church, àwọn ìjọ páàdì, ẹ rí pé tẹ bá dé church, wọ́n sì mú gbogbo àwọn èso nǹkan kan, wọ́n mú lọ sí church. Ẹ máa rí àwọn Kérúbù àti Séráfù, àwọn Celestial churches, ẹ máa rí pé wọ́n máa ń lọ sí church pẹ̀lú èso, iṣu, wọ́n á kó nǹkan, wọ́n á kó jíjẹ jíjẹ jíjẹ, kí oúnjẹ kí ó lè pọ̀ ní ilé mi. Gbogbo àwọn ọmọ Léfì, oníkálukú máa jẹ, gbogbo àwọn tó wà ní church, gbogbo àwọn tó wà láyìíká, àwọn tó bá wà ń bẹ, àwọn arúgbó, àwọn àgbà, wọ́n á fún wọn lóúnjẹ, oníkálukú á jẹun. Bí Nàìjíríà ṣe le tó ń sìn, tí gbogbo nǹkan ṣe le yìí, kọ́lọ̀ ń jẹ́ kó tu àwọn èèyàn wa lọ́rùn, kó tù wọ́n lára. Churches mélòó ló ń feed àwọn èèyàn lóúnjẹ? Churches mélòó kí oúnjẹ kí ó lè pọ̀ ní ilé mi? Ilé ìjọsìn mélòó ló ń fún àwọn èèyàn lóúnjẹ, táwọn èèyàn sì ń jẹun, tí wọ́n ń ṣàdúrà fún wọn?
Yẹlájé.
Ma.
Mo gbọ́rọ̀ mọ́ yín lẹ́nu, ẹ má bínú mà.
Yes ma.
Daddy tó yọ̀rọ̀ padà nísìn.
Ẹ.
Lẹ́yìn ìgbà tí wọ́n ti kọ́lé, tó ti kọ́ ṣọ́ọ̀ṣì, tó ti kọ́ ṣọ́ọ̀bù, ẹ̀hún school, tó ti fowó dá mẹ́wàá wá kóríṣiríṣi, lọ́sẹ̀ wá yí padà. Kí nìyẹn ti wọnú ọpọlọ mi? Èmi wà náà tún wọ ọpọlọ ẹ o.
Ó wọnú ọpọlọ yìí náà.
Nígbà kan tí ìbá lówó mi fẹ́ lọ sí ṣọ́ọ̀ṣì tó máa ń fún mi ló ti fẹ́ dá. Bẹ́ẹ̀ ni mo sọ. Nígbà lówó ń gbà kan, máa wò pé mi ìlú ti fẹ́ dá mi láti máa jáde, ojú á máa tì mí, ara máa tì mí láti jáde. Ṣùgbọ́n nísìnyí, ó ti pẹ́ díẹ̀ tí mo rí pé Ọlọ́run ní máa rí pé Ọlọ́run ní wá mi kó tó sìn mí, àkọlẹ̀ máa sọ Ọlọ́run anyhow.
Ẹ jẹ́ bá a gbóhùn sókè.
Ọlọ́run ní wá mi kó tó sìn mí, àkọlẹ̀ máa sọ Ọlọ́run anyhow. Ṣùgbọ́n nísìnyí, mo dúpẹ́ fọlọ́run pé mo ti ojú mi ti là. Torí nígbà yẹn, tí bá ní owó ti fẹ́ dá, máa ń sá ní ṣọ́ọ̀ṣì, mi ní lè jáde. Bẹ́ẹ̀ náà ní mọ́ṣáláṣí náà, tí bá lówó pé bá afẹ́ ó ti yé nígbà mi pé bí a ń pé a ní mọ́ṣáláṣí lé ní wá kírun lé ní Olúwa ṣe ẹgbẹ̀rún máa wà mọ́ o, èèyàn máa sá sẹ́yìn ni mo pa àwọn máa fi hàn ṣe yẹ̀yẹ́. Ṣùgbọ́n nísìnyí, ọkọ ni kí n dáwọ́ mi fún ṣọ́ọ̀ṣì o. Nígbà mi ti bá rí i pé ebi ń pa àwọn èèyàn mi, àbẹ̀rẹ̀ tí mo lè ṣe láàánú owó ẹ̀, máa sọ fún nínú ọkàn mi pé Olúwa, ìdáwẹ́wàá mi lélẹ̀, mo fẹ́ fi ṣoore mi síta. Mo mọ̀ síyàn tó gbàdúrà fún mi, ẹ bá mi fi ra nǹkan mi ṣe bẹ́ẹ̀. Kò tí mi ṣe ń sin nìyẹn. Màá wò kúta because ní ṣọ́ọ̀ṣì wọ́n ti jẹ, wọ́n ti yó. Mi mọ̀ mi tó ń kó sí mi mọ́ tó ṣe ń pè náà àwọn mi jẹ̀ fẹ́ mọ̀. Mo àwọn tó máa kúkú wá bẹ́ẹ̀, ó ti yé eyín tó bá ti dá wa bọ́ ní ṣọ́ọ̀ṣì, ìdá mẹ́wàá yẹn máa láti fi ránṣẹ́. Ẹ bá mi fi ra nǹkan báyìí, ẹ bá mi fáwọn èèyàn, àbí kí n fẹ́ lò nífẹ̀ẹ́ pé mi rí pé bí wòlíì mi tó ń gbàdúrà fún ní gbogbo ìgbà, kí n máa fún lóṣooṣù gan. Ó ti yé eyín torí mi ó yìí bẹ̀ta. Kí ló dé ìdá mẹ́wàá yẹn, àwọn èèyàn ó ti wọ́ ọpọlọ àwọn èèyàn lọ tó ṣe ká má dà mọ́. Ẹlòmíì a máa sáré padà padà báyìí, a máa sáwó ìdá mẹ́wàá ni tàrà tó lọ sanwó gbèsè ọjà tó jà tó gbà, owó ìdá mẹ́wàá tó ṣe máa dá ní Sunday tó ń bọ̀ ló máa wá kiri. Ọjọ́ kan ṣàánú wa.
Àmín.
Mo fẹ́ fi kún àfikún fún mi pé ọ̀rọ̀ kọ́ ní padà nínú ṣọ́ọ̀ṣì, ẹ bá dẹ́ni kẹlẹ̀ fi oúnjẹ kọ́ kẹlẹ̀ fi
Ẹ ṣé mà. Alhaji Muyideen Ojúkùtù, ẹ kọjọ́ mẹ́ta.
Máa sọ́wọ́n lómi ìta kọ́ máa fi ṣe rere ń ta dandan kan dáadáa sínú ṣọ́ọ̀ṣì. Ọbẹ̀ fi àbí kò fẹ́ ra nǹkan ṣọ́ọ̀ṣì pàkínní yìí, yóò dà kó fẹ́ ra nǹkan ṣọ́ọ̀ṣì, ra kíní èkó sọ fọ́pọ̀ ẹ̀kọ́ Olúwa, ìdá mẹ́wàá ni mo fẹ́ ra kíní yìí o, kò jẹ́ fi gbé sí ṣọ́ọ̀ṣì.
Ẹ ṣé gan-an. Wọ́n ní ẹ kó ìdá mẹ́wàá yín wá sí ilé Olúwa kí oúnjẹ kí ó lè pọ̀ nínú ilé mi. Ó já nígbà tí àwọn èèyàn mú wọ́n ní kókó ìdá mẹ́wàá wá kí oúnjẹ kí ó lè pọ̀ nínú ilé mi, ní ìsinyìí tí gbogbo nǹkan wá le, ó di ṣọ́ọ̀ṣì mélòó ló wá sọ pé oúnjẹ ti wá pọ̀, ọmọ Léfì o, ó yá, gbogbo ẹ̀yin ọmọ ọjọ́ o, ẹ wá jẹun. Ìjọ ó yẹ kó rí bẹ́ẹ̀ kéèyàn máa lọ sí church? Àwọn ìyá kan wà, wọ́n ti ń dá owó ìdámẹ́wàá àtọrẹ, owó iná, owó kinní kan, owó àga, owó ìkọ́lé, owó pẹntiró, owó jẹnẹrétọ̀, owó máikrófóònù. Wọ́n ti dá báyìí more than 40 years, wọ́n ti ń gbà lọ́wọ́ wọn. Ẹlòmíì, ọmọ ọmọ ẹ̀ tó wà lọ́dọ̀, ó fẹ́ sanwó WAEC, kò rówó WAEC san. Kí ni àwọn tá à ń fi ìdámẹ́wàá ṣe? À ń ra mọ́tò bọ̀gìnì bọ̀gìnì, pásítọ̀ mi à máa lọ báyìí, ẹ máa rí convoy yẹn, àwọn Prado bíi mẹ́rin márùn-ún ó máa tẹ̀lé wọn, bullet proof, àwọn cars ńláńlá olówó bọ̀gìnì. Ẹlòmíì kò tún wọn fò lójú òfurufú. Níbo ni owó yẹn ti ń wá? Ṣé ohun tí wọ́n ní ká máa fi ìdá mẹ́wàá ṣe nìyẹn? Ǹjẹ́ ó yẹ ká rí ẹni tó máa tálíkà nínú ilé Ọlọ́run?
Ìjọ yẹ ká rí tálíkà nínú ilé Ọlọ́run ní ìgbà tí ebi ẹlòmíín wà, ebi àná fọwọ́ bẹ́kẹ́ ti bá, kò rí oúnjẹ jẹ? Ẹlòmíín wọ ọmọ school ní, ọmọ university, ọmọ polytechnic, ọmọ college of education, ọmọ tó fẹ́ ṣe WAEC, ọmọ tó fẹ́ kọ JAMB, school, church ò lè ràn wọ́n lọ́wọ́. Ẹ tí ì ràn wọ́n yẹn lọ́wọ́ tán, ṣùgbọ́n ẹ lè gun Prado, ẹ lè pé bíi convoy bíi mẹ́rin márùn-ún torí pé pastor bọ́ lọ preach. Ẹ máa ra private jet. Ṣé lára tí wọ́n ní ká fi ìdá mẹ́wàá ṣe nìyẹn? Àwọn opó ń kọ́ da fún ìmọ̀mí Adéọlá Mary Adébáyọ̀. Àwọn opó nínú ilé Olúwa, nínú church, ẹ rántí àwọn opó. Opó mi tó yẹ kẹ́ ẹ rántí ẹ, ẹnì tó rọ́pò ẹ ti kú, kó má wà branch mi, branch mọ́ o, kó yà sún síwájú, kó má lọ ṣọ́ọ̀ṣì ibòmí o, kó má bàa fún àfojú wò wípé bí ọkọ ẹ ṣe sin Ọlọ́run tó nù ṣọ́ọ̀ṣì. Ṣó yẹ kíyà tó jopó? Ṣó yẹ kíyà jẹ àwọn ọmọ opó? Wọ́n ní ẹ mú ìdá mẹ́wàá wá síwájú Olúwa. Tí wọ́n bá sọ pé kẹ́lòmíì jáde báyìí pé kó wá máa gba ìdá mẹ́wàá ẹ̀ padà, ìdá mẹ́wàá ẹlòmíì ti tó kọ́lé. At 82, bàbá, 82 years ní yín sìn, ẹ ṣe wá ń sọ fún wa wípé àtúbọ̀tán bàtà àtúbọ̀tán dé lẹ wá ṣe sọ fún wa wípé it is not by force. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń sọ fún wa ń sìn wípé nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ìdá mẹ́wàá yẹn kò tí tó bá sọ ẹ bá lóun ò fẹ́ o ní church, you can go to another church if you willing. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ ká mọ̀ ìsìn wípé ìdá mẹ́wàá ò ní ṣe pẹ̀lú ìjọba ọ̀run. Ẹ sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kò ní ṣe pẹ̀lú ìjọba ọ̀run. Mo sọ fún yín lọ́jọ́ kan, pásítọ̀ tó dá kí lorúkọ church sílẹ̀, tó máa ń sọ "Without holiness yìí, no man shall see the Lord." Ṣé Holiness Bible Church? Pásítọ̀ tó dé Holiness Bible Church sílẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ wọ àwọn Deeper Life náà, wọ́n ní kó máa wo tẹlifíṣàn pápò tí èṣù ni. Ṣé wọn padà apologize pé káwọn ṣọ́ọ̀ṣì máa wò nígbà tẹ́lẹ̀ mi ti gbé tiẹ̀ ta tán? Hello, ma.
Hello ma, ẹ kú ètò ma.
Yes ma, God bless you, ma.
Ẹ kú iṣẹ́ ma, yes ma. Ẹ kú iṣẹ́ ibi tí ẹ wà báyìí. Ẹ ṣeun ma.
Yes ma.
Tá a bá wo ìwé Deuteronomy 14 láti verse 22 sí 28, Olúwa sọ bá ṣe máa ná ìdá mẹ́wàá. Aláìní wà ní àwọn tó ní ká fún ní ìdá mẹ́wàá.
Adà fún yín.
Yes.
Bẹ́ẹ̀ ni mà.
Àwọn opó wà ní àwọn tó ní ká fún ìdá mẹ́wàá.
Opó wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ náà ni ọmọ Léfì. Wọn ò wá Bíbélì wa mandate wa pé di dandan dandan, àwọn pásítọ̀ la gbọ́dọ̀ fún. A lè classify Léfì as pastor, àwọn the Levites. But nǹkan tá discover tí àwọn bàbá yìí kọ́ wa tí wọ́n ti dálẹ̀ ní ọdún tó ti pẹ́ ni pé pastors nìkan ló ní kán máa làwọn fẹ́ máa gbà sọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Excuse me, ma, I'm a believer and I'm a firm believer of tithes. I pay my tithe, I'm a tither. But at the same time, ma, ni pé tí a bá ṣe ń sọ, you have to have a conviction between you and God.
And God.
It's your conviction. Nǹkan bí Olúwa ṣe darí èmi nìyẹn. Likewise, mo láti take care àwọn opó tó wà láyìíká mi. Likewise, mo láti take care àwọn ọmọ aláìní. Àwọn bàbá yẹn ń gba kí nìyẹn dẹ̀ ń mandate pé kọ́ máa da, kọ́ máa da. Àwọn ọmọ yín ò lọ ṣe secular job rí o tó bá ti parí school. Àwọn ọmọ yín ò wáṣẹ́ rí o, they live in big houses. Bí ẹ fẹ́ máa dárúkọ àmọ́ ibi tí àwọn ọmọ ìbí ń gbé l'Amẹ́ríkà yìí o. Tó ní ọmọ ìwọ̀n dọ́ta wọn bí.
Ó ga o.
Wọn ò tiẹ̀ wá wò lásìkò yìí láti gba COVID láti sọ lásìkò tí ebi ń pa àwọn èèyàn yìí kí àwọn churches yìí dẹ̀ dá àwọn opó aláìní o, oúnjẹ tá à ń fún wọn rèé o.
Paráàlú. Arúgbó tí ò lè ṣiṣẹ́, tí ò lè ṣe kọ́kọ́.
Ẹ dẹ̀ takú, ẹ ṣe wá apologize nígbà tẹ́yìn ti di multimillionaire, tẹ̀ ń kówó sí ọ̀ṣọ́ pamọ́.
Tí wọ́n ti tó ti nígbà àtúbọ̀tán ti dé.
Ẹ̀hẹ́, ẹ̀yin tẹ̀ ti ń súnmọ́. Kò sẹ́ni tó gbàdúrà Ọlọ́run á jẹ́ kí ọjọ́ jìnnà.
82 eighty two ni bàbá ń sìn yìí o, ẹwà tìgbà tó ti ń rọ́ wa dá.
Ọlọ́run ò sọ pé ẹ̀hẹ́, mi ò sọ pé kí wọ́n tètè kú o. Ọlọ́run á fi ọjọ́ kún ọjọ́ wọn.
Kì í ṣàwọn nìkan o, gbogbo àwọn pastors yẹn ni o.
Bẹ́ẹ̀ ni, ṣé láwọn pastor tó ń ṣe gbogbo wọn mà? I stand to be corrected ma. My own pastor is not like that. Kò ń ṣe money monger.
No, ṣé ẹni sọ pásítọ̀ yìí ti tọ́jú mélòó?
torí gbogbo wọn ló
Ṣé àwọn new pastors yìí àbáwọn age wọn ni mo sọ?
No, No, age wọn náà kọ́, age wọn kọ́, age wọn kọ́.
Gbogbo àwọn yẹn ló bẹ̀rẹ̀, àwọn èjì wọn, àwọn yẹn ló ti bẹ̀rẹ̀ gbogbo ilé ológo ní.
Bẹ́ẹ̀ ni.
Àwọn níwọ̀nyí, àwọn ló tún jẹ́ kí Bible tún máa yé wa ju ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ báyìí.
Ṣẹ́rí tí a bá learn to be giving to the needy, wọ́n ti bẹ̀rẹ̀ game kan ṣe àwọn afọ́jú lọ fún wọn ní àwọn afọ́jú tó organize àbáwọn èèwo, àwọn arọ tó organize àbáwọn èèwo, àwọn motherless pọ̀ káàkiri, àwọn ọmọ aláìní pọ̀ kiri, àwọn opó pọ̀ kiri, wọ́n ní ìrànlọ́wọ́. Ẹ ṣe oúnjẹ fún wọn, ẹ fún wọn lóúnjẹ. Ẹ àgbọ̀n bì kan pé wọ́n declare oúnjẹ ní bíbá ẹ, rice o, àpò 10 la pín bíbá yo, ẹ̀wà o, iye gàrí iye báyìí la pín. Ẹ declare gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó bá tún máa declare, ṣe mọ̀ pé wọ́n tún máa enforce àwọn branches ọmọ wa ni. Wọn ò lè mówó nínú àpò church tí wọ́n ti gbà pamọ́, táwọn ti fi invest fún ara wọn àtàwọn ọmọ wọn, wọn ò tún lè fi ra oúnjẹ. So nígbà tó bá enforce àwọn èèyàn pé kí wọ́n mówó wá, èèyàn mélòó ló fẹ́ múlẹ̀? Ṣé dúró kálukú tó ń struggle Nàìjíríà? Àwọn tó ti dàgbà, wọ́n ní àwọn tó ti dàgbà tí wọ́n ń lọ sí hospital, tó bá ti di on the first, wọ́n ti mọ̀ gbà tí máa sanwó yẹn. Tí n bá ti gbàgbé, tó bá di on the first ní call mi bọ́ fọ́ máa dúró láti Nàìjíríà lọ́wọ́ máa kí mi. Àwọn náà máa rán mi létí pé, "Ah, time to do." I put some elderly people on my payroll and Ọlọ́run dẹ̀ multiply me beyond
expectation.
I'm telling you.
Ha.
Nítorí ó máa ń yà wọ́n lẹ́nu. Ẹlòmíì tí ẹni tí máa ń ní kó disburse owó yẹn gan máa ń yà lẹ́nu pé, "How do you do it?" I said, "I don't know."
I don't know. Ah, Ọlọ́run ṣàánú mi o.
I don't know. And I work so hard, I don't play. Mi ò jẹ́ ń gbá mi ń gbowó lọ́wọ́ ìjọba. Ẹni bí tí mo ti ń pè mi ń gbowó lọ́wọ́ ìjọba, mo ń ṣiṣẹ́ ni. But bọ́lá òun ṣe ń ṣe, I don't know. Àwọn bàbá yìí ti bastardize ìdá mẹ́wàá. Ọ̀ ní sọ fún wa nípa Deuteronomy 14 yìí o.
Wọn ò ní sọ fún wa o.
But kí ni náà máa sọ fún wa? Málákà lọ́ọ́ máa kà.
Ah, fún Láyọ̀ ìyàwó ọ̀rẹ́ mi ni ó ní even the members cannot afford the university's bill with the money, with the offering and the tithe money. Wàláì.
Bẹ́ẹ̀ ni, tẹ bá rí ìjà tí pásítọ̀.
Báàgì mi o.
His children children wọ́n pè é. So tí parents bá máa live inheritance to children's children, that means pé wọ́n máa ṣiṣẹ́ lẹ̀, ọmọ máa wò ó pé àwọn ọmọ ọmọ ló máa jẹ́. Ṣé ẹ sísà, ẹ lọ ṣiṣẹ́ ẹ ti ń ṣe láti yọ ọdún iṣẹ́, ti tọ́jú owó lẹ̀ fáwọn ọmọ ọmọ yín. Mi ì sọ̀rọ̀ àwọn ọmọ yín o, bàbá yẹn dákẹ́ ni mo ń sọ, ẹ má fi mi sà, ẹ back off. Ẹ wo mà, it's a very sensitive thing because tá bá máa sọ, ẹ má insult wọn o, ẹ má ṣe kíní. I'm a firm believer and I believe in the word of God.
Tó bá jẹ́ wípé ìdá mẹ́wàá àtọ̀, tó bá pé ìdá mẹ́wàá wa bá ń lò bó yẹ ká ṣe lò ó, kò yẹ kí poverty tún pọ̀ láàrin wa tó báyìí.
Ó ti, excuse me, ó ti pọ̀ jù máa. Ṣe lè imagine pé a rí àwọn tó jẹ́ pé they are legally blind? You know we don't call them that name níbí báyìí. They are legally blind. Ká mọ̀ pé they are legally blind and they are workers in the church that they left the job empty. Àìmọye lòmíì lèmi tí mò ń sọ̀rọ̀ yóò fojú rí rárá. A rí àwọn tó ti blind tó dẹ̀ wà ní àwọn churches wọn. Nígbà táyé ń jẹ àwọn pásítọ̀ yẹn, tẹ́ bá ní ẹ fẹ́ rí wọn, ń gbà ẹ̀wọ̀n fẹ́ rí yín oníṣìí. Gbogbo tí wọ́n ń dá church lẹ́nu nísìn, wọ́n á máa pè yín amútí àti ní church ń bí sí.
Báwo lẹ ṣe mọ̀? Pásítọ̀ kan ti pè mí kémi máa mú tithe wá fóun o. Pásítọ̀ kan ti pè mí pé kí n máa mú tithe wá fóun, mo ní àpò òun ti dá church sílẹ̀. Church tí mo lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbà tí mo wà Náìjà.
Can you imagine? Ṣe lè imagine?
Mo ti mọ̀ kí n máa mú tithe wá fóun, mo kàn rẹ́rìn-ín.
Large. Àbúrò mi was arguing with me last week that ẹ wọ́n ti ń fáwọn afọ́jú, wọ́n ṣe kíní kan, dárúkọ mi ìfẹ́ dárúkọ ẹ̀fẹ́ má bàa mọ church wo ni mo dárúkọ àwọn kíní kan. Mo ní torí Ọlọ́run, mo fọ Ọlọ́run ọba bẹ̀ẹ́, má bàa mi rojọ́ yìí mọ́. Àná àwọn opó pọ̀ ní Nàìjíríà. Àwọn opó, ẹ wo ẹyọkọ tẹ gbé wá, bóyá ilẹ̀ gbé wá, mi mẹ́ni tó gbé wá lórí platform. The girl, the lady was crying fáwọn Boko Haram ló pa ọkọ òun, pópó lóhun pé kí gọ́ọ̀mẹ̀ntì jọ kó ràn àwọn lọ́wọ́. Àwọn opó kéékèèké tí the ladies are still young, kí lẹ ṣe fún wọn?
No, ní nǹkan kan tó fẹ́ ṣe fún
They are members of churches. I don't blame nígbà táwọn àfáà náà bẹ̀rẹ̀ sí ń ṣe wá sí pé nínú gbàtọ̀ ká 1 to 20 private jet, àwọn pásítọ̀ ní mẹ́rin márùn-ún àwọn àfáà ò ní bẹ́ẹ̀.
Wọ́n láwọn pásítọ̀ ló ní mẹ́rin mẹ́rin bẹ́ẹ̀ kí pé kí làwọn àfáà náà ń wò páwọn náà fẹ́ máa ra private jet, èmi ò bú wọn.
You see, ṣe ni pé problem ti bẹ̀rẹ̀ báyìí?
Problem ti bẹ̀rẹ̀ nìyẹn.
Wọn ò kúrò náà, ń ṣọ́ kúrò ní wọn ò kúrò náà.
Ṣé wọ́n parọ́ ni? Ṣé wọ́n parọ́ ni?
Wọn ò dẹ̀ fẹ́ ṣẹ́ni the only ṣẹ́ni nǹkan tí mo sọ, mo ti sọ kí nìyẹn lórí platform kan rí. Níṣẹ́ ló dàbí pé wọ́n fẹ́ nǹkan kan sínú afẹ́fẹ́, orí gbogbo wa ò pé. I'm in my 50s.
Orí wa ò pé. Ṣe nígbà tá a ti ń grow up, òun ló ṣe ń catch wọn young. Ṣe nígbà tí bàbá Adébóyè lọ sọ yẹn, youth convention ló ti lọ sọ̀rọ̀ o. Wọ́n ti fẹ́ máa catch them young nísìnyí.
Àwọn tuntun fẹ́ increase kúrò nínú 10% bá wọn làwọn sọ pé ẹlòmíì lè sọ 90, ó lè sọ 40 o.
30, 40.
Nígbà tí bá ní nǹkan 100, tí bá kó 50 lé àbí mo kó 40 lé, kẹ́nìkan wá lọ náà. Ẹ dákun, èmi gan àtìdílé mi, ṣé yòókù tí bá kó fẹ́ nìkan, ṣé ó tó ní àtìdílé mi ná?
Oh, so that means pé ọmọ ò ní ṣẹ̀tọ́ fún bí ẹ̀ mọ́ nígbà tó owó tí ò tí tó ṣé ₦70,000 tó ń san Nàìjíríà tó ń approve tó ń tiẹ̀ ti fún wọn, ṣé ìtàn tí fún wọn yìí ni àbẹ̀wò?
Ọmọ tó bá gba 40, ọmọ tó bá gba 100,000 ní Nàìjíríà sí kókó 40,000 lọ sí ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀, ṣé wọ́n bá máa sanwó? Ẹ jẹ́ ká sọ tòótọ́ fúnra wa. Ọmọ ẹ̀ á lọ school o. Tó yẹ kó bá níyàwó, ìyàwó á jẹun, ọmọ á jẹun. Wọn òun náà fẹ́ sọ pé òun fẹ́ rán ọmọ lọ sí school, á fẹ́ ṣe nǹkan dáadáa ní ayé, á fẹ́ sanwó ilé. Tó bá ní mọ́tò, á fẹ́ depo sí gáàsì. Ṣó ti tó ni ìwọ́n tí ò tí tó jẹun?
Ẹ wò máa, tí gbogbo wa bá follow Deuteronomy 14, bá ṣe máa ná ìdá mẹ́wàá, wàláì, ayé gbogbo wa dà láti verse 22, ó sọ síbẹ̀ fún wa. Nítorí mo discover pé Pentecostal, wọ́n like game kan, èyí tó wọ́n máa suit wọn lọ́ máa sọ pé ìgbà yẹn máa sọ pé Old Testament, Old Testament ni wọ́n á ní Old Testament ni, wọn ò ní sọ̀rọ̀ pa New Testament.
Ọjọ́ tó bá ní pé káwọn obìnrin sì pé òkè o, kí ọkùnrin níyàwó méjì mẹ́ta ò ṣó wà nínú ẹ̀, wọn ò ní mú wa lọ sí Old Testament tó wọ́n ní ká máa lè ṣò New Testament. Tàbá fẹ́ sọ̀rọ̀ nípa ìdá mẹ́wàá àtọrẹ, wọ́n dá wa padà sí Old Testament. Ẹ̀rù bá gọ̀ ni.
Èyí tó máa suit wọn, bàbá tí bínsì tó ṣe tóun náà fẹ́ máa apologize lọ́wọ́ yìí, wọ́n ti bà yé ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà ni ò ní savings tó jẹ́ pé gbogbo ayé wọn ti fi dáwó sí church, gbogbo ayé wọn ti fi sìn
wọ́n. Ayé ìgbà tó sọ pé àpótí èṣù ní TV, ṣé ẹ bọ́yẹ TV tó ń rún dànù, gold mọ́ sí mi báyìí, gold gbà tí mọ́ sí mi tá a kọ́ bẹ́ẹ̀ tá a gbà tí 70s yẹn, kí ni là ń lọ sí gospel nation, gbogbo gold nínú sọ́kà wọn náà mi dà sí.
Same thing, àwọn àbúrò mi.
Gold rẹ kó ká wá sí ẹ̀ pípa wọn fáwọn àǹtí báyìí, àbá lọ máa tà á.
Ẹ wàláì, wàláì.
Owó gidi.
Ẹ wo gold ìgbà yẹn sí gold sí.
Ẹ wò àwọn gold tó wúwo pápápápá báyìí, wo pendant mi tó pápá báyìí, mo máa ń rántí, màá ní wọ̀ lọ, kí ló dé tẹ́ a fi dà
kí ní ìlú máa ń pa àwọn kan ní Beirut. Ó ti bà nǹkan jẹ́. Àwọn ọmọ wọn dẹ̀ ń live large. Èyí tó ń gba apologize lọ́wọ́ yìí, tí n bá gbé picture, ó kàn jẹ́ pé ó dùn mí. There are some things I can't do because I fear God, I only respect man. Tí n bá gbé picture àwọn ọmọ wọn àti ìyàwó ẹ̀ síta, nǹkan á blow.
Á fi wọ́n lẹ̀ fọlọ́run.
Because ìkà ni wọ́n.
Gbogbo wọn, àwọn tó ṣerú ẹ̀ pọ̀, kì í ṣàwọn nìkan.
I see it as wickedness, but I will tell you, it's not all of them. I keep telling somebody in Nigeria, I have a family friend that they are pastors too. They are pastor under pastor. They don't own a church. Mo sọ ọkọ fún wọn, mo nígbà COVID, pastor wá mandate gbogbo ẹni tó ní business, give me this amount, give me this amount, give me this amount. Pastor wá gbowó lọ́wọ́ gbogbo àwa, èyí tó bá lè mú nǹkan wá gbé wá, tó bẹ̀rẹ̀ sí fún àwọn èèyàn. We give food every month in my church.
Ìyẹn ló dáa. Ṣé o pé l'Amẹ́ríkà bí àwọn churches máa ṣe food pantries?
Yes.
Ẹ wò, àwọn family kan ṣẹ̀ṣẹ̀ dé, mo sì gbé wọn lọ sí ṣọ́jọ́ Friday ni mo gbé wọn lọ sí kíní kan Salvation Army àbí nǹkan kìnìkan tó lọ gba food pantries. Mo máa táwọn èèyàn bá ìṣẹ̀dé tó máa bá mi tó ẹ̀pọ̀ ní family màá ní ẹ̀ tí ìríṣẹ́ ẹ fẹ́ máa ṣe under the counter, ẹ ní the food pantries, ẹ máa fi manage, augment life yín mọ́ o. Churches wà tó ń ṣe, mo máa gbé wọn lọ síbẹ̀ tó pé ẹ ní láti bọ́lẹ̀ nínú mọ́tò, drive through báyìí ni wọ́n máa bá wọn load ẹ̀ sínú mọ́tò. Mo máa ti park báyìí, tó máa ti fún wọn gba káàdì báyìí, wọ́n máa anytime tó máa ti lọ bẹ̀ bá wọn bá wọn load ẹ̀ ni màá tún gbé wọn, màá gbé wọn lọlé. Bó ṣe máa gbé wọn lọ nìyẹn tó máa fi ra mọ́tò ní chọ́ọ̀chì Nàìjíríà àṣẹ.
Kálukú follow Ọlọ́run dúró tí kálukú bẹ Ọlọ́run. Wọ́n ti fẹ́ nǹkan kan sọ́kù sínú atẹ́gùn tó kọ́ lọ́wọ́ pé o, ẹ má jẹ́ ká tóra wa o, because you will be shocked. Ẹ mọ̀ tó wà fún níbi pé àwọn tí ìyà ń jẹ yẹn gan tó máa gbèjà wọn bá ṣe ń sọ̀rọ̀ yìí o.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó ní, mo sọ fẹ́yàn kan, mo ní, "You are asking me for this now, I will do it." Wọ́n ti ń bá gbọ́ pé lọ sọ̀dá mẹ́wàá ń bẹ̀, ah, wàhálà ṣẹlẹ̀ o.
Àní ẹ wọ́n ti brainwash wọn ni. Ìlú mo fẹ́ sọ fún yẹn ní tẹ́ ẹ bùn lówó tí òrówó jẹun tẹ́bi ń pa, tẹ́ bá tún fún lówó, ìyá yẹn sọ pé òun tún fẹ́ yọ ìdá mẹ́wàá, mo kàn rẹ́rìn ni.
Èmi sọ mo nínú máa bí mi o, so better kí n má gbọ́ o. Mo ní even though I'm a tither too, because conviction bọ́lá òun ṣe darí èmi lèmi ṣe yẹn. But you must have a conviction.
Wọ́n là ń kọ́lé, wọ́n là ní òṣùwọ̀n ní a ní àpótí kan, gbogbo táwa ṣe ń dá ìdá mẹ́wàá yẹn, tán bá wa kọ́ sí, wọ́n bá wa kọ́ sí, wọ́n tó bá dá ìdá mẹ́wàá, wọ́n ní kíní ó lè má jò
Wọ́n fi olúkálùkù lẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ṣe báwọn wọ́n bá wa kọ́ sí, ṣé àwọn ni Ọlọ́run tó máa
And I don't, I don't blame people coming to social media láti wá sọ wípé tó bá rí pásítọ̀ kan, ẹgbà ẹ fi help àwọn èèyàn tí wọ́n rí nǹkan tó ń ṣe. You see, Coming to Àgbàlá Gabriel, wọ́n máa ṣe oúnjẹ, wọ́n ṣe pé because àwọn orí nǹkan tó ń fi owó wọn ṣe.
That's right. Ṣèbí bọ́n ṣe ń pariwo TB Joshua, pé TB Joshua náà ò ṣe dáadáa nìyẹn.
Pé wọ́n ń jẹun. TB Joshua náà gbà tó wà láyé, bó ṣe máa àpò rice, bó ṣe máa pín ní church nìyẹn.
Was helping people. That is it. Ebi ń pa àwọn èèyàn. What is wrong with us?
People are hungry.
What is wrong with us? Why are we lying? And then manipulate scripture yẹn to support our own doctrine, personal selfish doctrine.
Ah, Kẹ́hìndé Arówólò, ẹ ṣé gan ma.
Ẹ ṣé mà, thank you ma.
Mummy Kẹ́hìndé Arówólò ní nínú oúnjẹ táwọn bá tẹ̀ tó fún ìyá wọn kó fi jẹun, ìyá tún lọ sọ̀dà 10 ń bẹ̀. Kí ni ìyẹn ó ti wọ̀ wọ́n lára bí wọ́n ti brainwash àwọn ìyá wa bí. Ìyá ọkọ mi fọ́nì bá fún ìyá ọkọ mi lówó báyìí, ìyá ọkọ mi ìdá 10 ni ó máa sáré yọ. Hello, hello, ẹ pa bí tẹ́ tí ń gbọ́ mi yẹn, mò ń gbóhùn mi.
Ọlọ́run kú ṣàánú wa, Yàlájẹ́.
Àmín.
Ọlọ́run ó ṣàánú wa. Ṣe rí ibi kan náà lájọ wà ní àwọn ará Delaware. So mo ní experience kan just of recent. Ìlú church àwọn white ni mo ń lọ. Yàlájẹ́, mo ṣe approach.
Ẹ bá wa reduce, mo ń gbọ́, mo sì ń gbóhùn mi lábẹ́lẹ̀, mo ń gbọ́ noise wà ń bẹ̀.
Hello.
Hello sir, ẹ̀ àti gbọ́ báyìí.
Mo ṣe approach white pastor ni. White pé ah, nǹkan báyìí báyìí, nǹkan báyìí báyìí ńlá kọjá. Yàlájẹ́, owó tí wọ́n fún wa is more than $10,000.
Irọ́ ni o.
Yàlájẹ́, mi ò lè parọ́ tàn yín jẹ náà. Ordinary. Ìyàwó mi níjọ́ tóun ti dé ìlú yìí, òun ò tẹ, kò sẹ́ni tó fún òun wẹ̀rì. Látijọ́ tá a sì ti ń yí mọ́, tá a ti ń bá torí iṣẹ́ ìbí, I lost my job, so òun nìkan ló kù tí ń ṣiṣẹ́. Ṣe rí, kò sí adúdú ẹgbẹ́ wa tó sọ pé gba ₦1, gba ọdún $1 bẹ́ẹ̀.
Níbo ṣe ẹ̀yin tí ẹ̀rìn ẹ̀rọ owó erí ni níbi pẹ́ẹ́nì kò bùn yín ló.
Ṣùgbọ́n àwọn white yìí, ìmọ̀ bí wọ́n ṣe máa ń ronú. Àrà tó ṣe thank you, wọ́n ní no, it's for God. But ọ̀dọ̀ wa, a tún máa gbà lọ́wọ́ àwọn tí ó ní àwọn
àwọn gbà lọ́wọ́ aláìní. Ẹni tó ní á tún máa gbà lọ́wọ́ aláìní.
Ẹ jọ, ẹ mà bọ́ sí, I'm sorry to say o, Pentecostal ló bà church jẹ́ láfíríkà. Ẹ lọ wo Anglican, Baptist, Methodist, Catholic, ṣé báwọn ṣe ń lo ìdá 10 nìyẹn?
Baptist, Methodist, Catholic, àwọn ìjọ pàdé ṣe báyìí.
Ṣé wọ́n ṣe ń lo ìdá 10 nìyẹn? Just of recent mò ń gbọ́ ìmọ̀ bóyá ẹ gbọ́ tí bàbá Kúmúyì ń sọ wípé all the things that I've told you in the past, be correct before we go. Ìmọ̀ bóyá ẹ ti gbọ́ message yẹn.
Ṣé bàbá Kúmúyì àbí ṣé Kúmúyì sọ àbí bàbá Adébóyè?
Kúmúyì gangan, bàbá Kúmúyì.
Ókè, àwọn náà tún sọ tiwọn.
Àwọn náà sọ tiwọn náà.
Ó ti pẹ́ tí wọ́n tiẹ̀ ti máa ń sọ àwọn
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nígbà tẹ ní èèyàn gbọ́dọ̀ mú 40% wá, tẹ tí wàá fi wọ́n sábẹ́, ẹ jọ̀ọ́, èèlò ni ẹ ti gba 30% tó bá kún fẹ̀ kókó
Ṣèbí gbà kan àwọn pásítọ̀ kan preach pé yóò gbọ́dọ̀ wọnú aeroplane, ṣé gbogbo wọn máa fò lókè báyìí? Gbogbo wọn máa lọ.
Ṣe bẹ́ẹ̀ táwọn àfáà náà kàn pé àwọn àfáà náà gbọ́dọ̀ mọ́ra jet ní.
Ẹ̀ṣẹ̀ wọn apàrọ̀ ni. Ṣé kò yẹ ká sọ tòótọ́? Ṣé kò yẹ ká fa náà ní jet? Kí ni pásítọ̀ fi ṣorí tá àfáà ò fi ṣorí?
Ẹnu wá tó dúra wa lọ, ẹ Yàlájé. Hello.
Hello, à ń gbọ́ yìí.
Ẹnu wá jù dúnra wa lọ.
Àwọn náà bẹ̀rẹ̀ sí wọ́n yàn sí báyìí, ọmọ wọn yọ̀ sí.
Ẹ jọ, ṣé mọ́ṣáláṣí mélòó ni, àfáà mélòó ni ó sọ yìí pé ìwọ tó bá ní 10,000, ẹ̀yin first àkọ́kọ́ tẹ ní 10,000, ẹ kó wá, ẹ̀yin 5,000?
Ẹ wọ́n dẹ̀ wọ́n máa ṣe altar call. Wọ́n á ní we need 100 people here to give us 1 1 million. Church kan tí mò ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá ní we need 10 people here to give us 10 10 million, you see people coming out. And wọ́n tún máa ń béèrè àwọn ọrẹ kan. Wọ́n á ní ọrẹ kan tẹ́ pé wà ẹlòmíà lọ empty account ẹ̀ because of pé o fẹ́ kọ́ lọ́ọ́ ṣe special things kan fún ẹ. Those things, mo kàn máa ń wò báyìí pé kò lè work fẹ́mi.
That is why ẹ lọ wo Baptist. Ẹ tẹ́ bá mọ Baptist dáadáa, Baptist, ẹ lè rí pastor kó ní access sí owó wọn. Hello?
Mo ń gbọ́ yìí.
Pastor Baptist kò ní access sí owó, kò lè control account church o, kò lè control ẹ̀. Ó ti ní àwọn officiating
Ṣe rí church, ṣe rí àwọn church tẹ́ ń sọ yìí, ẹ́ àwọn church tó jẹ́ wípé wọ́n ti gbà wípé wọ́n máa irú àwọn church yẹn kì í ṣe ta aládàáni. Most àwọn churches tẹ́ rí sìn, aládàáni ni wọ́n, family church ni. Èmi ni mo lọ́mọ mi. Okay, for instance sìn, àwọn pastors kan wà, Ẹnìkan wà tó jẹ́ pásítọ̀ ní church kan, mo forúkọ bo church yẹn láṣì, wọ́n mọra wọn ní Maryland ni. Áfíríkà náà ni, kì í ṣe ọmọ Nàìjíríà ní pásítọ̀ yẹn, ọmọ Áfíríkà náà ni, ó jẹ́ pásítọ̀ ní bí ọdún bí 2014, 2015 ní church yẹn. So ìgbà tó yá, ẹ wá ní ẹ transfer pásítọ̀ yẹn láti Amẹ́ríkà ní Maryland, ẹ transfer ẹ padà sí Áfíríkà. Ẹ báyìí, ẹ rí l'Amẹ́ríkà lẹ ti rí o, lẹ tí wọ́n sọ pé à kí ni kò di pásítọ̀, ẹ fi ṣe pásítọ̀ yìí o. Ẹ wá fẹ́ transfer ẹ, ẹ wá ní kó máa lọ sí Amẹ́ríkà. Pásítọ̀ yẹn ṣé báyẹn ti build church yẹn tó ti ṣe dáadáa. Olórí church yẹn, pásítọ̀ yẹn gẹ́gẹ́ tó ní church, ó wá gbé ọmọ ẹ̀ láti Nàìjíríà, ó ní kó wá máa pásítọ̀ ní church l'Amẹ́ríkà. Máa yẹn mi ò torí máa yẹn gùdù gan. Mò ń retí, mò ń rò pé ah, ṣé pásítọ̀ lágbájá, ṣé ó ti lọ sí, mo padà sí Nàìjíríà, ṣe ni mo tún pè Maryland pé ṣé ó ti padà sí Áfíríkà? Ó ní ó lọ, irú èèyàn ń lọ rú ẹ̀ ni. Máa yẹn ya fi ṣọ́ọ̀ṣì wọn sílẹ̀, ó ya lọ dá ṣọ́ọ̀ṣì sílẹ̀, ó dá ṣọ́ọ̀ṣì sílẹ̀. Àwọn ìlàjì ara àwọn àjọ ló tẹ̀lé lọ síbẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ máa rán ọmọ tí yín wá nígbà tó ti bá wọn bíìdè, wọ́n rán ọmọ tí wọ́n wá láti Nàìjíríà kó wá head church ní Amẹ́ríkà. Ẹ̀yin tẹ́ ẹ bá tẹ́ fi ṣe ṣọ́ọ̀ṣì, tẹ́ fi ṣe pásítọ̀ l'Amẹ́ríkà, ẹ wá tún nítorí pé church, family church tí wọ́n ní tó bá wọ́n ní wọ́n wá ń gbé kó láfíríkà yẹn ò yá lọ. Ṣé ìyẹn gàn tó fi wá sílùú òyìnbó ni? Èèyàn wá lù òyìnbó pẹ̀lú family, ó wá ṣoríire, ẹ wá nítorí ó ti di pásítọ̀, wá ń transfer ẹ lọ ìyẹn ò yá padà, kò yẹ bá yín lọ sáfíríkà. Like seriously. Ẹ ṣé gan sir, God bless you sir.
All right, yeah,
yes sir. Like seriously, àwọn nǹkan kan wà tó kù díẹ̀ káàtó. That is why I don't blame people tó máa wá sórí social media, tó máa ní pé wọ́n fẹ́, wọ́n dá, wọ́n fẹ́ nìkan pé ara ẹnìkan ò yá. Àwọn èèyàn máa dá ìdá mẹ́wàá tí wọ́n nìyẹn. Ìwọ ti mọ nǹkan tó fi ìdá mẹ́wàá tiẹ̀ ṣe. I love that. Tó bá wọ́n ọmọ kan ládùúgbò, ọmọ tó fẹ́ sanwó school sat ládùúgbò ẹ, tó fẹ́ sanwó school, lọ sanwó school ẹ, ìdá mẹ́wàá ẹ ni. Hello.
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 Hello, ma Yálájé.
God bless you. Yes ma.
Yes. Ẹni mo fẹ́ dá sọ̀rọ̀ yẹn.
Ẹ bá wa dá sí.
Ṣe rí ọ̀rọ̀ onídàámẹ́wàá ọ̀sán tì yẹn? Ó dìgbà tí àwọn èèyàn bá mọ̀ wípé ọ̀rọ̀ chọ́ọ̀chì àbúrò ọ̀run mọ́ọ̀sì kan ló máa ń múyàn dé ìjọba ọ̀run kó tó lè sit tight. Èmi ò láti Nàìjíríà lèmi ò ti kí ń bá wọn dàda mẹ́wàá yìí. Mò ń da tẹ́lẹ̀. Ṣùgbọ́n lọ́jọ́ kan mo kó ìdá mẹ́wàá mi dání, mo fẹ́ lọ wá da. Èèyàn tó wà lẹ́yìn mi, máa mi ẹjọ́ àwọn òjò látara òun tẹ̀mí ₦1 tó máa fi ṣe offering. Ẹ̀mí ẹni fún lára ìdá mẹ́wàá yẹn. Èèyàn tó kọ ẹṣẹ́ ẹ̀ṣẹ̀ kú, wọ́n fẹsẹ̀ rìn ní, wọ́n sunkún dé chọ́ọ̀chì ni, ẹ̀mí yẹn ní fún ní ìdá mẹ́wàá yẹn. Àti ìgbà yẹn ni mo ti búra bọ́lọ̀ má jẹ́ ń dá ìdá mẹ́wàá. Ìdá mẹ́wàá tèmi, èmi á máa fún àwọn aláìní.
Aláìní ló ní.
Èmi ò lè gba salary tán.
Ẹni tó
sick. Dá ìdá mẹ́wàá, tẹni kí n dá offering, tẹni kí n dá owó àánú, tẹni kí n dá owó ọrẹ, ṣé ẹ fẹ́ tì mí lọ jalè ni? Ẹ wò bí àwọn bó ṣe ń fi irọ́ tọ̀yàn. Ìlú kan náà lájọ wa, Ọ̀yálájé, nílùú tájọ wà yìí, àwọn Africa Church tó ti bẹ̀rẹ̀ olè yẹn náà. Èmi ti kúrò níbẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó sọ̀rọ̀ sọ, mo ti lọ sí òwẹ́jà church òyìnbó.
Church òyìnbó láyé tún ta sí báyìí.
Bẹ́ẹ̀ ni, nítorí pé ìgbà tọmọ mi l'accident, church òyìnbó lọmọ mi ń lọ, ó di oṣù 6 wọ́n fi sanwó ilé, gbówó ilé ṣe wọ́n tó.
Jésù.
Tó tún wá fún wa ní káàdì káfí lóúnjẹ, tó tún káṣọ wá fáwọn ọmọ yẹn kó fi jẹun 6 good months. Èmi tèmi ń lọ, wọ́n fẹ́ ṣàjọ̀dún lẹ́nu, wọ́n fẹ́ ṣàjọ̀dún lọ́la, gbogbo mentality idiot yẹn tó ń lò Nàìjíríà, wọ́n tún ti gbé dé ìlú òyìnbó láti máa gbowó lọ́wọ́ èèyàn. Ẹjọ́ ṣàfiṣe ni, ṣá wàhálà ni, ṣáwọn ló máa mú mi déjọba ọ̀run ni? Ẹ̀ẹ́dẹ̀ fowó ìdá mẹ́wàá yín kẹfì fáwọn tí ò ní. Nígbà tẹ bá máa ní ẹ fẹ́ ṣàjọ̀dún tí wàá ṣèkórè agboolé l'Amẹ́ríkà, tí máa dá 1,000, 1,000. Àwọn family wa wà nílé tí wọ́n tẹ bá tiẹ̀ sí fún wọn ní ₦500,000, wọ́n máa fi wá nǹkan ta.
Ẹ wò bí gbogbo ìlú ṣe rí. Ó yẹ kí àwọn churches, ó yẹ kó máa pín oúnjẹ ni.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ sọ mà, ẹ wo àwọn church ní bí bọ́ ṣe máa ń fúnyàn lóúnjẹ every Thursday tá a máa lọ gba oúnjẹ.
Mo àní mo máa ń gbàṣẹ àwọn family wọn tí mo ti gbé wọn lọ ní last Friday tí mo gbé wọn lọ gbà.
Ti wá ṣe níbí ju kẹ́ máa preach ìdá mẹ́wàá lọ. Ẹni bá preach ìdá mẹ́wàá fèmí, èmi máa gbé ṣépè ní, nítorí pé ìdá mẹ́wàá tèmi, àwọn kan wà tó ń gbà lóṣooṣù tó fi ń jẹun, tó máa gbàdúrà, tó máa fẹ́ kún báyìí, wọ́n máa gbàdúrà. Ẹ jẹ́ ká preach fáwọn àwọn ọ̀dẹ̀ bẹ́ẹ̀ fi ìdá mẹ́wàá yín bẹ́ẹ̀ ẹ fi tọ́jú àwọn tẹ́bi ń pa.
Àwọn tẹ́bi ń pa.
Tẹ bá ẹbí mo ṣe wà yìí sí, tí bá rí àwọn tó ń jẹ́ pé wọ́n ní church wọn o, mo rí pé wọ́n iṣẹ́ tó ń ṣe, wọ́n ń sóúnjẹ, mo ready láti pé ok, ẹgbẹ́ bóyá mo fẹ́ ṣe birthday, ẹ bá mi fi kún nǹkan tẹ fẹ́ ṣe.
Gbogbo stupid thing, adáwó yunifásitì ní Nàìjíríà títí títí àwọn ọmọ wo lè lọ yunifásitì.
Ṣe ọmọ mélòó lọ yunifásitì, gbogbo yunifásitì tán kọ́?
Àwọn ò lè lọ. Like life scholar, Orthodox churches ni àwọn dárúkọ Methodist, no, not only Methodist, èmi ní Methodist, èmi l'Anglican, gbogbo àwọn church yẹn, mi Catholic, pastor wọn ò lè fọwọ́ kowó, ṣùgbọ́n àwọn landlord shepherd náà fún àwọn eléyìí, wọn ò ní kankan tó ń pìtì ju ìdá 10 lọ, ìdá 10 tọrẹ.
Ah, tẹ bá ti bá play voice note woman kan for church preaching ẹ tó ṣe react sọ̀rọ̀ ọ̀dà 10 yìí, obìnrin ni tó ṣe ká lára, ẹ mọ̀ pé wàhálà dé.
Ṣiṣẹ́ ikọ̀ tó tiẹ̀ wá ń dùn mí jù ẹ̀ ló ṣe ń gbọ́ mi mọ̀.
Hello, mo gbọ́.
Ṣe ń gbọ́ mi mọ̀?
Mo gbọ́ yín.
Ní tó wá ń dùn mí jù ni pé ẹ̀yin Nàìjà, ẹ tún dé ìlú onílùú tẹ̀ ń sọ́fà, ẹ tún kọ́ tún náà stupidity yín. Kò sí kankan tó ń fẹ́ pèsè ìdá 10 àtọ̀rẹ́ lọ rẹ̀. Mo ti béèrè lọ́wọ́ pásítọ̀ tèmi tó kú láfíríkà church wọ wípé ṣé yìí fi pé àdúrà yín ló gbà tó fi gbà débi àkọọ́lẹ̀ ti wà fún everybody now.
Àkọọ́lẹ̀ ni ò tí ò sì lè ta ṣe.
Àbí?
Ẹ̀dùn náà, ṣé lamẹ́ríkà yìí, ṣé bá ṣe wọ́n ṣe ń lọ sí ṣọ́ọ̀ṣì Nàìjíríà, ṣé bẹ́ẹ̀ la ṣe lọ lamẹ́ríkà ni? Ṣé bẹ́ẹ̀ la ṣe lọ ní UK ni?
Tí ọmọ lọ bí iṣẹ́, tí ọmọ lọ bí iṣẹ́.
Má lọ bí iṣẹ́, bóyá orúkọ oúnjẹ máa wá.
Ìbá wa tún gbọ́wọ́ ìlágùn yẹn, màá wá tún máa fi sọ pé mò ń ṣèkórè agboolé, mò ń ṣèdá 10, mò ń táwọn family yẹn wọ́n Nàìjíríà.
Mummy Mary, ṣé ẹ fẹ́ pè padà?
Thousand àwọn àpọ̀tà tó ẹ ṣeun mà, ẹ kó tó mà Ọlọ́run á bá mi dó tì yín o.
God bless you, ma. Amen. Ẹ ṣé mà.
Ẹ ṣeun, mo dúpẹ́ o. Yes.
That is why I don't blame people that are coming to the social media tó máa di pé wọ́n gbé ẹnìkan, ara ò yá, ẹni yẹn máa sanwó ara àdá 10. Inú tó náà máa béèrè nìyẹn, kí ló ṣe ìyí tó ń dá tó kàn kó fún ọ, ṣé ọmọ kan tó fi ń ṣe? Tó bá rẹ́ni tó sick fún ẹni tó fẹ́ sọ aláìní tó fẹ́ sanwó school opó ṣé. Hello.
Hello, hello, hello.
Hello, sir.
Ṣàtìrí ọ̀rọ̀ ìdá 10 tó ṣẹlẹ̀, inú mi dùn pé ẹnu high profile pastor lọ̀rọ̀ ẹ ti padà jáde. Ní around bíi 15 years ago, mi tí move sí mi fẹ́ sọ̀rọ̀ tí mo wà tọ́mọdé mọ̀ tí mo wà tí mi tí move, mo ti ń fura pé gbogbo táwọn churches ń ṣe yìí, tọ́nà wọn ń dá school ẹ̀, tẹ́ ń gbàdá 10 lọ́wọ́ àwọn èèyàn yìí, tẹ́ ń gbà lọ́wọ́ tẹ́lẹ̀ fi ń kọ́ school yẹn, àwọn ọmọdé yóò nílè lọ. At the end of the day, wọ́n padà rí bẹ́ẹ̀ náà nígbà tó bẹ̀rẹ̀ sí dáwọn school yẹn lẹ̀, débi pé àwọn church ń gbàdá 10, wọ́n tún lọ fi ń ṣe hedge fund. Ṣe iṣẹ́ yẹn ọ̀dà sáà kọ́tọ́ pẹ̀lú hedge fund?
Èwo nìyẹn?
Ah, ah, owó tẹ gbà nídàá 10, wọ́n kó fáwọn àwọn tó máa bá wọn fi fìnnú tó fi ń yá àwọn èèyàn lówó èlé.
Ah! Owó gbọ́mọlé láǹtà.
Tó fi ń yá wọn fi ń ṣe hedge fund, tó fi ń yá wọn lówó èlé. Àwọn high profile pastor náà ló wà nídìí ẹ̀ náà. High profile pastor ni o.
Owó àbúná tún fi ń ṣàbù lálejò.
Lọ́ fi ń ṣàbúlálejò, lọ́ tó fi epo ara èèyàn dí ara èèyàn ní Nàìjíríà yẹn náà ni òun. Ẹ wo gba táwọn èèyàn kó jáde pé kíní pé kò sínú báyìí, tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wọn, tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún kí lórúkọ bọ̀bọ̀ pupa yẹn tó ń sọ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún. Ṣé bí sójú ọ̀nà lẹ́nìkan ṣe donate 1 billion fún wọn? Ẹ wọ́jọ́ tó mọ tí pásítọ̀ kún yẹn, pásítọ̀ tó padà wà apologize, tó mọ ọ̀sẹ̀ kọ́ mọ̀ wá sí ṣọ́ọ̀ṣì wọn, kọ́ máa tọrọ nǹkan ṣọ́ọ̀ṣì nígbà tẹ́ bá yé wọn jẹ́ tọ́. Tóní kọ́ lọ́ máa ṣe trade by barter. Ṣé ń gbọ́ mi, yàrá jẹ́?
Bẹ́ẹ̀ ni, mo rántí.
Tóní kọ́ ẹ lọ wo fídíò ẹ wà lórí YouTube. Ọmọ olúwa, ọmọ pásítọ̀ gbọ̀ngàn, ọmọ bàbá yẹn gbọ̀ngàn ló sọ fẹ́ pọ̀ pé ẹ má gbé problem wá ṣọ́ọ̀ṣì wọn nígbà tẹ́ bá yé wọn jẹ́ tán.
Mo rántí.
Wọ́n tún wá lọ style kan gbà kan tó wá ní pé àwọn ti bá yé àwọn people yẹn jẹ́ tó wá lọ gbé tó máa pa wọ́n lẹ́nu bí àpòròrò bí sàbínúsù àti ṣọ́ọ̀ṣì àyẹn náà tún rẹ́ni. Wọ́n tún gbàgbé pé àwọn people yìí ń dà wọ́n mọ́lẹ̀ ni. Mi ò kọ́ dẹ́mọ̀ ẹ̀sìn o. Èèyàn ló lọ sápamọ́ sábẹ́ ẹ̀sìn tó ń wà burúkú o. Ẹ̀sìn ní ẹ̀ títì ẹ̀ lọ́tọ̀, èèyàn ní ẹ̀ títì ẹ̀ lọ́tọ̀ ni o. Bó ṣe wà nù Mùsùlùmí náà ló ṣe wà nù Kírísítẹ́nì o.
Bẹ́ẹ̀ ni.
Mi ò condemn ẹ̀sìn o. Ẹ̀gbọ́n mi dáadáa, yàrá jẹ́ o. Ṣùgbọ́n gbogbo tó ń ṣe yìí, nígbà tí mo dá Amẹ́ríkà yìí, ọ̀nà fẹ́ ṣe kò mọ́. Aago 4:30 àárí pásítọ̀. Mo wá wọ́n dà pé kí ló ń ṣẹlẹ̀ kí Ẹ ní sùúrù, pásítọ̀ wa ní ẹ má bínú o, ẹ̀yin tí wọ́n bó ṣe èmi ò dẹ̀ tí bẹ̀rẹ̀ ṣẹ́ ìwẹ̀ máa ní pásítọ̀ lọ iṣẹ́ kẹ̀.
Pásítọ̀ lè lọ bí iṣẹ́. Lọ bí iṣẹ́ ni.
Ọjọ́ yẹn ní orientation mi kọ́kọ́ change nù. Nígbà tó wá àwọn èèyàn, wọ́n máa tó káàkiri gbogbo etí church àti church bàbá bá dáde ní Queens ní New York, ní Queens náà kébẹ̀ máa ní ọjọ́ wọ́n máa gbóúnjẹ. Tí bá sọ Yorùbá wọn ní kébì náà wá gbà máa ní àwọn wa òkè torí mi ò lè Ọlọ́run dá ìjìbì kò yẹ bóyá mo ti yó bá ń bá mú náà kò tọ́ sírò àwọn káàtó lọ máa ṣerú ẹ̀ mọ́.
Àwọn tó bá tún ṣẹ̀ṣẹ̀ dé lèèyàn lè fi help.
Ẹ tẹ kò tọ́ sírò àwọn èèyàn kan mọ́ tí wọ́n bá tún jẹ bí pé èèyàn ń jẹjẹ kú jẹ ni ẹ má jẹ tọ́ jẹ yálà jẹ. Nígbà tó wá dà wọn mosque kan, wọ́n wá volunteer kí màmá bá wọn pín, wọ́n á gbé ẹbí aláàdì tó dé gbogbo ẹyí, wọ́n á gbé, wọ́n máa pín fún yàn bẹ́ẹ̀ ní Nàìjíríà, wọ́n máa gbà yàn gbẹ́ ní ẹ̀wọ̀n kan tó sọ àwọn èèyàn dì. Mo lọ ṣọ́ọ̀ṣì kan jọ, mo lọ ṣọ́ọ̀ṣì kan jọ
Àpò ráìsì tí wọn mọ ẹrí wà kọjá wà gbé mọ́tò wà dẹ̀ gbé sínú mọ́tò.
Ẹ jẹ́ fún ìlàbárì.
Pásítọ̀ yẹn bá jáde pé ní December, láti December 1 ní kọ́kọ́ ẹni kọ́kọ́ nù gbélé nìkan wà o fún 30 days, ẹ tó iṣẹ́ ìjọba mọ̀ àánú gbélé.
Ìgbélékẹ̀.
Mo fi tó tóbi àlùkò náà ṣètò ẹ̀kẹ́ bá purọ́ pásítọ̀ yẹn ni wọ́n sì wà láyé dẹ̀ nìyí náà.
Èèyàn ní lọ ṣọ́ọ̀ṣì, kò ní lọ fi iṣẹ́ máa ṣègbélé.
Gbogbo aburú tó ń ṣe, ìyá ọmọ wọn ìdàkudà náà dà o. Pásítọ̀ tó sọ̀rọ̀ tó ní kó wà nù gbélé, ọmọ ẹmu kólóòsì lamẹ́ríkà yìí ni. Gbogbo ẹnu mo fi sọ.
Jésù.
Gbogbo ẹnu ni mo fi sọ. Àwọn parọ́ nǹkan táwọn bá wọn làwọn máa sọ o. Ọlọ́run ṣe tí bàbá yẹn tètè wà apologize kí kú tó dé.
Ah, ó ga.
Káríkó lọ ká ọmọ bẹ́ẹ̀ ni. Ah, bàbá Adébóyè, ẹ kú orí, ẹ kú àjàbọ̀ o. Gbogbo ètò kùnrin ẹ bọ́ta kẹsàn pa ẹ o, kẹsàn pa ẹ o, kẹsàn pé gbogbo ètò kùnrin ẹ sọ pé gbogbo àfáà náà tó bá wà nídìí ìbàjẹ́ báyìí náà, ẹ̀yin náà ẹ bọ́ta kẹsàn pé kíkú tó dé o. Tó tukú wá ká ìmọ̀ nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ ní lọ scot free o. Wàláì, mo fọlọ́n búra fún yín o. Yunifásitì 1 million. Mo bá brother mi kan, wọ́n ti tọ́ọ̀sì Christian. Mo ní school táwọn church yìí dálẹ̀ yìí ń sìn, àwọn ọmọ yóò lè lọ.
Àwọn ọmọ wọn ò lọ bẹ. Gbogbo àwọn ìyá tó dáwọ́ owó inú àpò, owó inú kọ́mú, àwọn owó ọmọ mélòó ló lọ ọbẹ̀?
Aburú tó tún wá wà nínú àwọn school yẹn ní pé nígbà táwọn ọmọdé yìí bá jáde tó pé iṣẹ́ òun náà ń ṣe nígbà tí ọ̀nà 3 million, 5 million lórí school ọmọ?
Ṣe 70,000 per month míì tí wọ́n tiẹ̀ tí
Iṣẹ́ òun náà fi ń ṣe? Nítorí ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Ẹnìkan àjọ ń ṣiṣẹ́ bí kò lọ́sàn-án kò lóru, ó lóun sọ yẹn báyìí lórí school. Mo nítorí kí ni wọ́n náà ta wà bí àpàgbọ́n ṣé a lọ yunifásitì kan tàbí débẹ̀ ni iṣẹ́ tá à ń ṣe bí gan? Ṣé wọ́n sọ fún wa pé báyìí ni ká ṣe ṣe ní public school? Mo lọ fraud. Ṣé dáàdì mi tẹ̀lé sanwó lẹ́sìn, owó lẹ́sìn kan dáàdì tó bí mi ò lè sọ.
Kábíyèsí.
Go and face it náà sọ. Èmi náà dẹ̀ pa ọmọ mi after elementary bẹ̀rẹ̀. Ẹ̀yin ọmọdé yìí, ẹ̀jẹ̀ ń sọtọ́ fún yín. I'm not sending anybody to any private school. You are going to public school. Kẹ́lẹ́ bá wọn fà á bẹ́ẹ̀. Ẹjọ́ lọ dá kẹ̀kẹ́ òkú tó wà ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ excel. Wọ́n dẹ̀ excel. Inú mi dùn tó jáde tó sọ̀rọ̀ pa tithe o. Ẹ ti fi tithe. Torí most of the pastor, tithe ẹ̀ náà dólé. Daddy G.O, mummy G.O, pastor Mrs.
Tithe yẹn ni o.
Mrs.
Ṣé ẹni tí gbọ́ tí ọ̀rọ̀ tithe kan tí ò bá ṣe tipátipá mọ́ wípé kì kò ní ṣe pẹ̀lú ìjọba ọ̀run, àǹdá church ilẹ̀ gan máa reduce. Ẹlòmíì máa ti kúrò wọn lọ ṣiṣẹ́ pásọ̀ tó bá ti wáṣẹ́, graduate bá ti wáṣẹ́, tó bá ti lè sòyìnbó, tí ò bá ti ríṣẹ́ bá lọ dá church ilẹ̀ yóò lọ máa ṣe.
Àwọn lọ sí ṣọ́ọ̀ṣì òyìnbó yẹn náà, àwọn ṣọ́ọ̀ṣì òyìnbó kan náà ń ṣe o, torí pásítọ̀ kan lamẹ́ríkà òun ló sọ pé ó lóun lálàá sáwọn mi kan ní kó ra plane tuntun míì fóun. Everybody should be careful.
Ẹ bí ọ̀nà àtijẹ́ ni ṣé wọ́n wá
Lamẹ́ríkà yìí yá, lamẹ́ríkà, pásítọ̀ yẹn wà ní Texas, ó lóun lálàá pé àwọn member ní kó ra plane jet míì fóun. Àwọn member náà dẹ̀ dáwọ́ yẹn tó tọ́.
Irú àwọn yẹn, àwọn irọ́ tó jẹ́ pé ó hàn, ó wà glaring nìyẹn, kò kí ń ṣe pé kò wà bàbíkà.
Wọ́n rà fún náà, wọ́n rà fún.
Ẹ̀ṣẹ̀ kó ń sọ àlá tó lọ parọ́ mọ́ lọ ni kò sọ pé wà ní Bíbélì, ṣùgbọ́n ìtàwọn bàbá yìí sọ pé wà ní Bíbélì táǹkà tó ti fi yí wa lórí, wọ́n ti brainwash àwọn parents wa. A máa fà àwọn ọmọ kan tá a bá fún àwọn parents wa lówó oúnjẹ ń sìn, ìdá 10 náà máa kọ́kọ́ yọ bẹ́ẹ̀ bí gbogbo Nàìjíríà ṣe ní sẹ́bi ń pa wọ́n yìí.
For salary lọ́jọ́ tí mi kọ́kọ́ gba stadium kọjá ní Sùúrùlẹ̀ tí mo rí millionaire section, billionaire section, ah, full gospel businessman, mo ní ah.
Ẹ full gospel business man, ah, ìjọ olówó.
Etí máa sọ tó máa parí ẹ̀ pátápátá. Lọ́jọ́ tí mo lọ sínú báǹkì kan, wọ́n pè ní báǹkì wọn tí wọ́n ti change ẹ̀ ń sìn. Mo wá dé, wọ́n wá ya ẹ tí máa dárúkọ, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n wá ya Erastus Akíngbọ́lá pọ́n ní the best banker of the year. Nígbà tó di a month náà declare wanted. Wọ́n declare wanted for oríṣiríṣi fraud tó ṣe àti àwọn loan náà sì kí ọ lò tó fáwọn èèyàn lọ oríṣiríṣi owó. Erastus Akíngbọ́lá, wọ́n escape, wọ́n sá lọ London. Nígbà tó dé London tó wọ́n lọ sí àwọn EFCC lọ sílé wọn. Erastus Akíngbọ́lá, àwọn ń ṣe ṣọ́ọ̀ṣì Redeem nínú ilé wọn, àwọn pásítọ̀ worship ń bẹ̀. Wọ́n kọ àdúrà lérè síwájú ilé ẹ̀ ní VI. Wọ́n dẹ̀ ń sin 18 artisan, 18 species of dogs nọ́ọ̀sì inú ilé yẹn. Nígbà táwọn èèyàn ò lè jẹun, tẹ́ ẹ̀ rówó bọ́ ajá.
Hey, Jésù.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí kọ́kọ́ fún àwọn ẹ lọ́wọ́ inú sí wọn, ẹ lọ́wọ́ kí ó wà lórí YouTube náà. Ọ̀rọ̀ tá à ń sọ, àwọn parọ́, àwọn ọ̀rọ̀ tá à bá sọ confirm ni o. Ẹ̀rọ àṣọ nígbà tó wọ́n di third practice wọn sí Nàìjíríà bíi náà, ṣe báwọn pastors náà fún lówó, ṣe wọ́n discover owó kan lọ́wọ́ pásítọ̀ tó sọ pé òun ò lè dá padà, pé tithe náà fi sọ fún òun. Wọn ò lè dá padà. Èmi ò sọ pé gbogbo wọn o, I'm not, èmi ò fẹ́ commit of generalization o. Àwọn tó dá wà nù wọn tó ń sòótọ́ o, àwọn tó dá wà níbi, àwọn tó dá tó ń sòótọ́ náà kọ́ ètè yí padà o. Kọ́ lé kọ́ jẹ́ kan ìtì bá dé láàárọ̀ kùtùkùtù mọ́dé máa gbọ́ lórúkọ Jésù kẹ́. Níbo nìyẹn? Níbo?
Ọlọ́run o, tẹ́ ẹ̀ ṣiṣẹ́ ìgbàgbọ́ láìsí iṣẹ́ pọ̀ kú.
Ó ṣe mọ́ ní prayer nulẹ̀, ẹ wá wà bí ẹ wá jókòó sí, ẹ wá dúró de Jésù pàápàá kápẹ́ńtà ni nínú síta gbọ́.
Bẹ́ẹ̀ ni, oníṣẹ́ lọ́wọ́.
Kápẹ́ńtà ni, kí wàá ní tí ń ṣe jẹ́ tọ́mọ ní kẹwàá mọ̀ bọ́ láàárọ̀ kùtùkùtù ní ṣọ́ọ̀ṣì jọ Monday.
Gbẹ́nàgbẹ́nà ni ọmọ Joseph, gbẹ́nàgbẹ́nà.
Ọlọ́run ọba láàánú lójú Nàìjíríà o.
Àmín o, ẹ ṣeun gan sà.
Wọ́n ti fẹ̀sìn block ojú wa. Mi ò ní kí wọ́n má ṣòro sí ṣọ́ọ̀ṣì, kí wọ́n má ṣòro sí mosque o, kí wọ́n má ṣòro sí society o, but kí wọ́n ṣe dáadáa.
Kó ṣe dáadáa, bẹ́ẹ̀ ni, kó dẹ̀ má ṣe nǹkan tó máa lé láré, tó máa jẹ́ kí ó ṣe tí ò tó.
Kéèyàn ṣe dáadáa. Another case kan tó tún ṣẹlẹ̀ sáwọn ará pásítọ̀ yìí náà ni o, tó lọ ta ní fáwọn tó wà l'Amẹ́ríkà lọ́ndọ̀ gbàtọ̀ ta ní yẹn fún wọn tán, wọ́n ti allocate ilé yẹn o, wọ́n dẹ̀ change story mọ́ ọ lọ́wọ́. Ó wà nù fídíò bẹ́ẹ̀ náà, ó wà lórí YouTube, ẹ lọ wò. Wọ́n change story mọ́ fáwọn ní ìsìn fún after 10 years, wọ́n máa kó bẹ́ẹ̀ ni wọ́n lọ kóòtù, wọ́n padà wọ́n àwọn èèyàn ni o.
Ẹ ṣe gan. Ẹ jẹ́ ká gbẹ̀lòmíì láàyè. Ẹ ṣe gan sà.
Bó ṣe jẹ́ nìyí.
Ó ga o. Hello ma. Hello, ẹ ti wọlé o.
Hello, Ìyálájé.
Ma.
Ẹ kú ètò.
Bó o níṣẹ́ wa?
Ẹ kú ètò mọ̀.
Kò sọ́bọ̀ mọ́ dàrẹ́ o.
Mo wà O.
Mọ́mí Yétúndé, gbogbo ọ̀nà ti já sí.
Gbogbo ọ̀bọ tí ń wọ skirt and blouse àti ṣòkòtò.
Wọ́n wọ Nike pàápàá.
Ẹ wò ó Wọ́n ti wọ Jordan. My sister, ṣe rí ọ̀rọ̀ tithe ò ṣe tithe. Ah, èmi gan àti bẹ̀rẹ̀ sí ní para láti bí how many months ago lórí ọ̀rọ̀ tithe. Torí ṣe rí, kì í ṣe pé tithe kò sí nínú Bíbélì, but ṣe rí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run generation yìí, àwọn ni wọ́n da gbogbo ẹ̀rú nítorí ìjẹkújẹ wọn. Àbí kò yé yín mà? Nítorí ṣe rí tithe wà fún àwọn ọmọ Ísírẹ́lì ní Ọlọ́run kan kan nípa fún pé kí wọ́n mú ìdá mẹ́wàá wọn wá. Àwọn ọmọ Léfì dẹ̀ ní ìdá mẹ́wàá yẹn wà fún.
Àwọn ọmọ Léfì ló ní Padà fún yín.
Ẹ̀yà kan ní ilẹ̀ Ísírẹ́lì, ní ẹ̀yà 12, ẹ̀yà kan ṣoṣo lọ́lọ́run ní kó má ṣiṣẹ́, kí àwọn yẹn máa ṣe kó máa ṣiṣẹ́ nínú àgọ́, pé àwọn ẹ̀yà 11 tó kù, ẹ̀yin ẹ jáde, ẹ lọ ṣiṣẹ́. Nínú oúnjẹ tẹ́ ẹ bá wá ti kó jọ, ẹ wá mú ìdá mẹ́wàá yẹn wá fún àwọn ọmọ Léfì kó ń jẹ, kó lè róúnjẹ jẹ, àwọn opó àtàwọn aláìní baba. Nǹkan tí ìdá mẹ́wàá wà fún nìyẹn.
Kí la wá fi ṣe é
Àwa iná ọmọ wòlíì ni wá. Bàbá tiwa náà kó tó kúrò láyé, ìdá mẹ́wàá tó ń gbà yìí, oúnjẹ ni wọ́n fi ń rà, wọ́n fi ń tọ́jú àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń gbà pé wọn ò lè ṣiṣẹ́. Ṣó ti yẹn ṣe àtàwọn opó àtàwọn ọmọ aláìní bàbá, wọ́n fi ń rán wọn lọ sí school, wọ́n fi ń gbalé fún wọn, wọ́n ṣàfi ń tọ́jú wọn. So as a result of that, ṣe wá rí àwọn tìsín mà, olè olè lókùn tó ń fi ń jà. Ìgbà tí ìkan nínú wọn jáde níjẹ ṣé dánwò nìyẹn tó ní pẹ́pẹ́ sí o, òun sàǹdà mẹ́wàá wọn 1 billion, bóyá $1 million ni. Ìgbà tó ń sàǹdà mẹ́wàá $1 million, kinní kan ṣẹlẹ̀ mọ́ àníjọ ta ló fún ní ìdá mẹ́wàá $1 million? Ibo ló ti rí $1 million? Kì í ṣe nísìnyí o, that was in the 80s ló lóun ti san ìdá mẹ́wàá $1 million. So ẹ wo màmí, ẹ jẹ́ n pè yín padà.
Àwọn audio money ni o, bíi Ṣẹ́gun Agbájé.
Ẹ jẹ́ n pè yín, ẹ jẹ́ n pè yín padà.
Ó dáa.
Ẹ jẹ́ n pè yín padà, mo fẹ́ attend sí.
Ṣé I understand? Ṣé rí, mi ò blame àwọn tó wá sórí social media tó wá rí pé alágbájá ẹnìkan wá sórí page ni wọ́n gbé, ó ní wọ́n gbé ẹnìkan wá, ó ní ẹni yẹn wípé ìmọ̀ kan tó sọ bí ọmọ yẹn fẹ́ ṣe surgery, ó wá ní pé kí n jọ kí n bá òun verify page yẹn wípé ṣé authentic ni, ṣé kìí ṣe fake, pé ó wù òun láti dá sí. Mo ní, ah, mi ò mọ nǹkan kan nípa page yẹn, pé kìí ṣe page mi o, mi ò mọ nǹkan níbo tó bá kó ṣe wù yín láti ṣe yẹn. Mo ní ẹ try láti wo nǹkan tó ń ṣe nípa nínú page yẹn, kẹ́ wo comment àwọn èèyàn, kẹ́ ẹ lè bá wọn tẹ́ bá fẹ́ fún ọ lówó, kẹ́ ẹ dá sí. Nǹkan tí rí nǹkan tó ń fi ìdá mẹ́wàá tiẹ̀ ṣe. Àní gbogbo àwọn ìyá wa, àwọn parents wa, tá a bá tún fún wọn lówó, wọ́n ti finger brain àwọn parents wa nínú owó èyí tẹ́ ti dàgbà, tẹ́ lè ṣiṣẹ́ mọ́, tẹ́ lè ṣiṣẹ́ mọ́. Àwọn ọmọ olókù tó ń bọ́ yín nínú owó tá a bá tó fún yín pé kẹ́ ẹ fi jẹun, ẹ ti yọ̀dá mẹ́wàá ń bẹ̀, pé wọn àwọn gbọ́dọ̀ sọ̀dá mẹ́wàá, ilé ológo náà ń lé, pé torí tí wọn bá sọ̀dá mẹ́wàá, wọn ò ní wọ̀jọbọ̀ ọ̀run. Ní ìsìn báyìí, dákun, kálọ̀ sí àlọ́ ọdún fáwọn òbí wa ń sìn pé tọ̀, àwọn tó sọ fún yín wípé tẹ́ ẹ̀ bá sọ̀dá mẹ́wàá, ẹ̀ ní wọ̀jọbọ̀ ọ̀run, wọ́n ti sọ wípé kì í kò kan pa o, pé kọ́lọ́run dáríjì àwọn, pé kò sí nínú Bíbélì o. Ẹ dẹ̀ mọ̀ pé ò sínú Bíbélì látọjọ́ ẹ̀ bẹ́ẹ̀ lẹ́sìn wàásù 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 fún wa. So ẹ̀yin gẹ́gẹ́ fúnra ara yín sìn, ká gbà pé ìṣẹ̀ṣẹ̀ di àtúnbí ni, torí gbogbo àtìgbà tẹ́ ẹ ti ń fi kíní tẹ́ ti fi ń darí wa náà, ó yẹ kọ́kọ̀ọ̀kan máa sọ fún yín pé, ah, kíní yìí sì rèé, kò rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ọkọ̀ọ̀kan kò sọ fún yín pé kíní yìí kò rí bẹ́ẹ̀. Mo fẹ́ ẹ jẹ́ kí n wá obìnrin kan tí n bá rí ibi tóbìnrin yẹn, ah, ṣé mo ní bí ṣá? Mi mọ̀ bóyá mo ní link yẹn tí obìnrin yẹn sọ wípé link yẹn ò sí bí ni. Ok, ẹ jẹ́ kí n wò ó. Ó ká obìnrin yẹn lára.
Don't listen to any idiot telling you what to do about.
Ṣe gbọ́n o, don't listen to any idiot. Òjíṣẹ́ Ọlọ́run náà ni wọ́n o.
Wọ́n máa Mo ń bọ̀ nà.
Your money.
Bí mo ti máa ẹ jẹ́, mo ń bọ̀ nà, ẹ jẹ́ kí n kọ́ béèrè nà. Nígbà tí ẹ bá jẹ́ tẹ́ ẹ jóṣìṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ á máa play ẹ̀ bẹ́ẹ̀ jàre.
Because anybody that is against the scriptures is a fool. That's what the Bible says. Who told you not to pay tithe and who told you to pay it? Put the two of them on scale and weigh and choose who to follow. Somebody telling you not to pay tithe. What right has he got to determine how you spend your money?
Ó ká wọn lára o.
I know what happened to me. If an angel comes down and tells me not to pay tithe, I'm too convinced to be confused about it. Not all pastors are stealing money. Oh. When I was coming to this year, I said, "God, I gave 54,000 every Sunday last year by your grace. What should I give this year?" I had in my spirit, double it.
Ṣé ẹ gbọ́?
So every Sunday, 110,000.
Irọ́ pọ̀.
Don't listen.
Irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀. That last year she was paying 54,000 lórí tithe. Ó lè wá rò pé wọ́n sọ pé kí ló fẹ́ ṣe lọ́dún yìí? Èmi Ọlọ́run sọ pé double up, nítorí gbogbo àwọn tó ń ká lára yìí, tó jẹ́ pásítọ̀ yìí, tó ń pariwo pé ha, ẹ ṣe máa ní pé kó má dáadáa mẹ́wàá, ha, ẹ ṣe máa ní kó má dáadáa mẹ́wàá, ha, inú ẹ̀ ni wọ́n ti ń jẹ. Then pásítọ̀ kangan ò lè jáde, Pásítọ̀ Adébóyè ò lè sọ fún wọn pé, àbí ẹni pásítọ̀ kó sọ fún wọn pé wọ́n stop ẹ̀kọ́ má dáadáa mẹ́wàá. Àwọn èèyàn máa padà sọ pé àkẹ́bí yín kọ́ nígbà tẹ́ yóò tán sà, ìgbà táwa ẹ fẹ́ bá yé tàwọn jẹ́, àbí nígbà tẹ́yìn ti yó tán, nígbà tẹ́yìn ti yó, tẹ́ ti yó dáadáa, ẹ wá ń wá bẹ́kùnbẹ́kùn kiri. Ó yá yín, ìgbà ìsìn ló yẹ kẹ́ ẹ wá sọ wípé kẹ́ ẹ wá sọ pé kọ́mọ̀ dáadáa mẹ́wàá mọ́. Pásítọ̀ Adébóyè gan ò tó bẹ́ẹ̀ kó sọ bẹ́ẹ̀, lẹ́yìn kóun náà ti lu ọgbọ́n pé ẹ wo kọ́nà ń dáríjì mí o, torí bàbá pé 82 years, ó mọ̀ pé òun ti jọ Ọlọ́run lólè nípa ọjọ́ orí, pé tọ̀ kọ́lọ́run túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí òun, over time lòkú tí bàbá ń lò, Ọlọ́run lọ́ra bàbá. Ó mọ̀ pé ìgbà tí Jésù bá dé, anytime tọ́lọ́run bá dé, kó tiẹ̀ kóun lè jẹ́ kóun náà kó tiẹ̀ kóun náà tiẹ̀ lè kó lè wọ̀jọbọ ọ̀run. Ní gbogbo tí kinní nǹkan dé dúró, gbogbo àti ẹ̀mọ̀ ṣé lóòótọ́ níjọba ọ̀run wà? Àti ò bá lọ sí ẹ tún scam wa ni, kò dáa o. Tí ò bá sí ọ̀run àpáàdì, ẹ scam wa ni, kò dáa o, because gbogbo àwọn tó hùwà burúkú burúkú nílé ayé báyìí, tá à ń dáríjì wọn pé tọ̀ wọ́n máa jìyà wọn nínú wọn, wọ́n máa wọnú náà ọ̀run àpáàdì. Tí ò bá lọ sọ́run àpáàdì, kò dáa o, kò dáa o. Ibi tí nǹkan dé dúró yìí, ìwọ tó o bá ń ṣiṣẹ́, tó bá wù ẹ́, tó fẹ́ dàdá mẹ́wàá sí church, tó mọ̀ pé ní church tó ń lọ, orí nǹkan tó fi ń ṣe, wọ́n ń lo ìdá mẹ́wàá gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ní pé kí wọ́n lò, fine, kò sí big deal bẹ́ẹ̀, máa dà síbẹ̀. Tó bá rí pé ibi tó ń lọ wọn ò lò bẹ́ẹ̀, tó o dẹ̀ mọ̀ pálá ìní wà lẹ́gbẹ̀ẹ́, ó jẹ́ tètè ràn wọ́n lọ́wọ́ kó lè rí nǹkan rẹ kọ́ fún ẹ pé wọ́n náà ṣe dáadáa ní ayé. Bí ò jẹ́ bẹ́ẹ̀, lómi ò ní nǹkan kan, kò dá lọ, kò lákọọ́lẹ̀ eré kankan, ẹ kàn ń tanra yín ni. Hello.
Kú ètò, ẹ kú ètò mà.
God bless you, ma.
Ìjọba ọ̀run wà mà.
Ah, mi ò sún mi ni o.
Ṣùgbọ́n question tá a máa béèrè lọ́wọ́, question tó yẹ ká béèrè lọ́wọ́ àwọn bàbá yẹn ni pé nígbà tí wọ́n ń preach fún wa fún ìjọba ọ̀run, Jésù máa tó dé, kí làwọn ló ń tọ́jú owó pamọ́ fún àwọn ọmọ wọn àtàwọn ìyàwó wọn àtara wọn sí offshore fún, tó bá yẹ pé wọ́n retí pé Jésù máa tó dé?
Ẹ̀bọ̀ tó wáyé tó bá pé ìjọba ọ̀run wà, ẹ̀bọ̀ kó tó yẹ kí n béèrè question yẹn, tó wáyé pé ìjọba ọ̀run wà, ṣé ẹ̀rù ikú ò bà wọ́n látọjọ́ yìí tó náà ṣẹ̀jọ̀ wá ń jẹ́wọ́ fún at the age of 82 years?
Òun náà la ṣe ń béèrè ọ̀rọ̀ yìí pé kí ló ń tọ́jú owó pamọ́ fún àwọn ọmọ wọn sí?
Tí gbogbo ìgbà yẹn náà tí Jésù bá dé, níbo ni wọn bá wá lọ? Ká níwọn ọdún orí ọ̀fẹ́ láti di July àbọ̀dún yìí tí wọ́n sọ fún wa pé báyìí báyìí nìkan ṣe nínú ọdún yìí, ká ní Jésù wá ti dé before then, tíjọba ọ̀run sì wà, táwọn àpáàdì wà, níbo ni wọ́n lọ bá wọn lọ?
Ọba àjíǹde àti ìná ló ń tọ́jú ẹ̀ fún.
Ẹ wá ní ká mọ̀mọ́ ọ̀rọ̀ délẹ̀, á padà ro second thought.
Ìyí lékè tó ń sọ̀rọ̀ yẹn, nínú ilé ẹ̀, ó ní àwọn TV television station tó jẹ́ pé, in fact, 10 million ní ẹyọ kan nínú wọn, ẹyọ kan nínú camp yẹn, 10 million nìkan bẹ́ẹ̀. Èmi tí mo wá láti bí ẹni tó tà á fún sọ pé mo sọ iye TV kan tí mo fẹ́ ṣe fẹ́yàn kan, ó ní ha, gbogbo yẹn máa wá láti bẹ̀yẹn, ẹ máa ṣe ha, ẹ máa sọ̀rọ̀ pé à lágbájá báyìí, mẹ́rin lòun install sí ní ilé ẹ̀gbá kan báyìí.
Irú TV wo nìyẹn?
Àwọn tíátà.
Àwọn big screen theatre whatever ló pé o. Yes ma'am. Ọmọ Yíbò tó supply wọn, mi ò fojú mi rí o. Tó bá mọ̀, to what scares me is tó bá mọ̀ pé ìjọba ọ̀run wà, ohun tó jọ mọ́ like Jésù ò lè wá mọ́.
Ẹ bọ̀, tó bá jẹ́ yí pé ìjọba ọ̀run wà, bí wọ́n ṣe sọ fún wa pé ìjọba ọ̀run wà, táwọn gángan nígbàgbọ́ pé ìjọba ọ̀run wà, kí lóde tí wọ́n ti ṣe jẹ̀ṣẹ̀ wọ́ ẹ̀ṣẹ̀ tipẹ́tipẹ́?
Wà lẹ́nu wọn kàn ń ṣe ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ nítorí pé
So a lot of people gan ló ń pe Olúwa mi, Olúwa mi, tẹ́ pé lọ́jọ́ kẹyìn gan, Ọlọ́run gan ò ní mọ̀ wọ́n, táwa gan máa fi pa wọn ní number one.
Máa àṣírí ṣẹ̀ṣẹ̀ ń tún sí ni àwọn bàbá yìí ti fi owó kọ́. Ṣé ní gbogbo àwọn èèyàn ṣẹ̀ ń talẹ̀, wọ́n ń kọ́ estate, wọ́n ń tà yẹn, bàbá yìí ti ṣe tipẹ́ tipẹ́. Bàbá ló ti kọ́kọ́ ṣe tipẹ́, quietly with somebody else's name. Okay, 8 billion tó sọ pé ọmọ wọn gbà náà. When this man kept quiet all this while lórí àwọn nígbà táwọn herdsmen yẹn ń ṣàwọn èèyàn léṣe, mo sọ ní platform kan, mo ní definitely bàbá yìí ń bá wọn jẹun. He cannot come out and condemn. Ṣé bí bàbá Muyideen lò? I'm a Christian, but bàbá Muyideen sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ẹ ó tẹ̀ ẹ fi ń dín ńlá àwọn ẹ̀ máa fi wà ìsàn ni o. Kí làwọn bàbá tí wàá lè sọ? Wọn ò lè jáde condemn kan ṣe fún wa, because bàbá Tinubu, President Tinubu is very close to bàbá Adébóyè, very very close, nítorí kọ́ kíní tó fún tó lọ fún wọn nígbà kan, tó lọ fún wọn ní north nígbà kan, kíní dialysis.
Gbogbo àwọn pastors yẹn wọ́n wá súnmọ́ gọ́ọ̀mẹ̀ntì, wọ́n fẹ́ mọ president, wọ́n fẹ́ mọ governor.
Ẹ rí pé bàbá Oyèdépò kì í sọ̀rọ̀ bí ègbó mọ́ bíi ti tẹ́lẹ̀ àbí kó àtà, ẹ rí kò sí mọ́.
Tẹ bá rí pastor bishop àbí ló ń jẹ́ Apostle Sunday Popoola tó wà ní ti Wocom, ìjọ Wocom tó wà nìbàdàn, ní ọjọ́ tí máa yí LP president, kí ló ń jẹ́, tó wá sí Ọ̀yọ́ State, tẹ bá ní bó ṣe pásítọ̀ ló ṣíwájú ló ń gbẹ̀yìn báyìí, bọ́n ṣe ń rọ báwọn ṣe ń rọ, mo ní mo kàn mí rí báyìí, mo ní kí pásítọ̀ wá, ó ti rò bí fún àyè ó jẹ president. Kí lorúkọ máa yẹn LP yìí? Kí lorúkọ máa yẹn?
Ẹ ok, ẹ Obi.
Obi. Bó ṣe ń tẹ̀lé Obi rè báyìí, odidi pásítọ̀ Wocom, ẹ Apostle Sunday Popoola.
Ṣe lè blame ẹ? Because ibi tó ti bá àwọn bàbá bàbá yìí, ó ń wà shocking. Ibi tó ti bá àwọn bàbá bàbá yìí wà shocking now. Ta ló lè believe ọmọ bàbá Adébóyè lè gba 8 billion lọ́wọ́ El-Rufai ní Kaduna? Look at the way the thing is dying down. Kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ because wọ́n náà ga EFCC, Redeemer ni. Ìyàwó first lady, Redeemer ni. Ok, ẹ wá sọ fún mi, ta ló fẹ́ ṣe, ta ló fẹ́ sọ̀rọ̀? That's why they can't come out and condemn anything. A mọ̀ pé bàbá Tinubu try, but these people cannot come out and condemn anything. Nígbà táwọn Fúlàní ń ṣe ìkà fáwọn èèyàn, bàbá Adébóyè kept quiet. He couldn't even call for a general prayer and fasting nígbà COVID. Bàbá yóò jáde láti ṣe general prayer, but he came out to ask for 1 billion. Ó tó sọ salary fáwọn ẹlòmíì ní church míì, wọ́n máa yọ tithe and offering. Àwọn tó ń ṣe ní church, ẹ béèrè kó tó sọ salary fẹ́ lóòmíì nu wọn. Mi ì sọ pé Redeem o, bọ̀ mi ìfẹ́ dárúkọ o. Kó tó sọ salary, wọ́n máa yọ tithe and offering. Tíbi táwọn èèyàn bá dẹ̀ ti ṣe wàhálà, branch tó bá ti ṣe wàhálà ló máa gbá àwọn ọmọ tí wọ́n lọ, wọ́n á gbé pásọ̀ yẹn kúrò, wọ́n á gbá àwọn ọmọ lọ.
Ẹ bó ṣe ṣe ni àti mo tiẹ̀ tí mo yẹn tipẹ́tipẹ́ mọ́ wọn lára, bó ṣe máa ń ṣe
nìyẹn. Now why are we doing this? Ṣé nǹkan tẹ̀yìn ń preach yẹn, ẹ tẹ́ bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ ní church, ẹni onítọ̀ wà rebellious. Rebellious strike náà máa pè é téèyàn kan bá fẹ́ sọ̀rọ̀. That was why everybody kept quiet for many years. Irú àwa ta understand, akọ just give God the glory. Ẹ ṣe wọn ma, there is a lot going on. Ọlọ́run nìkan ló lè yọ gbogbo wa, torí pé ó dà pé wọ́n ti, I keep saying it, ó ti fẹ́ kọ̀ọ̀kan sáfẹ́fẹ́ that is not making us to think right.
Alẹ́ nígbà tí máa bá yín hágì gan báyìí, bá tún ṣe ń sọ̀rọ̀ láti máa hágì náà ni.
Wọ́n máa jà ní.
Tó bá yẹ pé lóòótọ́ ìdá 10 tí Ọlọ́run sọ pé ká lò ó, pé ká lò fún àwọn aláìní àtàwọn opó, tó bá jẹ́bi tó ń da sí tí wọn ò lò fáláìní àtopó, ó ní àkọsílẹ̀ kankan lọ́dọ̀ Ọlọ́run.
Àní kọ́ lọ ka Deuteronomy 14 láti 22. Olúwa sọ bá ṣe máa ná ìdá 10.
Ó jẹ́ lọ kà á.
Àwọn òun kọ́ wa ń bẹ̀, wọ́n ń sọ bẹ̀. Malachi nìkan ló máa ń sọ.
Malachi nìkan là ń kà.
Malachi nìkan là ń kà. Bàbá ọ̀tẹ̀ bá wà rán wọn létí pé kí ni Deuteronomy 14 sọ.
Tí wọ́n wá jọmọ Léfì Then wọ́n ní ṣe òkè àwọn pastors, wọ́n máa sanwó church. Ẹlòmíì rent church ni, wọ́n á sanwó church. Àwọn míì kọ́ church, wọ́n á láwọn sanwó AC, àwọn sanwó iná tí wọ́n fi wàásù, wọ́n sanwó microphone, wọ́n lu ọkọrin fún, wọ́n lo gbogbo ẹ̀. Wọ́n ní owó yẹn làwọn ń lò. Ṣé gbogbo ẹ̀ náà ń lò?
Ẹ Kò sí rọ́ńbẹ̀, wọ́n máa sanwó normal.
Wọ́n á sanwó ó náà ni mo sọ yìí.
Wọ́n máa san nílùú táwa wà yìí o, wọ́n máa san lóòótọ́.
Ṣé gbogbo owó ìdá mẹ́wàá Ṣé àwọn tó ń sọ ìdá mẹ́wàá 50 million àbí nǹkan tó ní kinní kan gbé kinní kan, ṣé gbogbo ẹ̀ náà ló lò ó dáa? Ṣé nínú owó ẹ̀yìn owó tó fi ń ra jet, wọn gbọ́dọ̀ ṣe solar? Ìwúrọ̀ àbúrò mọ́ gbowó ìdá mẹ́wàá lọ́wọ́ wa, máa gbowó náà.
Ẹ wo, ẹ máa bẹ́tò lọ mà, ẹ wo.
Ṣé
Ẹ máa bẹ́tò lọ, it's very painful.
Ẹ gbọ́dọ̀ dáwó solar ṣọ́ọ̀ṣì ni bó a fẹ́ ṣe solar ní o. Èwo làbúrò máa ra ná lóṣooṣù? Ẹ ṣàfi ń gbá àwọn èèyàn ni. Ẹ owó yẹn fi ń ṣe maintenance ni, ẹ fi ń ṣe gbá ni. Pásọ̀ gan, pásọ̀ yẹn, ẹ jẹ́ kó lọ wá ṣẹ́ṣe. Ẹ̀mí rẹ̀ lẹ́ni pẹ́lẹ́mì sùn lẹ́lẹ̀ Amẹ́ríkà, Nàìjíríà náà lẹ́lẹ́mì ti ń sùn lẹ́yìn. Wọ́n sùn kalẹ̀ kó má san bill. Ẹlẹ́mì lọ́dún ẹ̀mí 21 days tó máa sanwó ilé má sọ. Àwọn tó ń bẹ lu òyìnbó, tó ń bẹ UK, tó ń bẹ Canada, tó ń bẹ ní Germany, tó wà ní Ìtàló, tí wọ́n ń ṣiṣẹ́ lójú méjèèjì, tó ní pé bí wọn ò ṣe wọn ò jẹ́ ní kálẹ́mì kan wálé ẹ̀mí lòun òun sùn kalẹ̀ sí ṣọ́ọ̀ṣì, kò lọ bí ó wà ó lọ́nú ẹ̀mí 40 days tẹ́mọ̀ ṣe sọ̀kalẹ̀, tẹ́mọ̀ ṣe gbogbo ẹ̀ ní Nàìjíríà yẹn. Ṣó dé Amẹ́ríkà ni? Ṣó dé London ni? Àfi tí ṣọ́ọ̀ṣì bá ti ready pé má worry o, kó tó sùn lẹ̀, má worry, abẹ́sanwó mọ́gẹ́jì ẹ̀ lọ sùn lẹ̀ o. Ẹ jókòó sí church àtàrò àtọ̀sán ẹ̀ lọ́bì kankan, ẹ wá ní pé ìbùkún ń bọ̀ ńbẹ̀. Ó káàkó máa ṣiṣẹ́ ni. Àwọn tó dọ́nà dẹ̀ pèsè fún. Tó bá rí aláìní lọ́dún ẹ, tọ́jú ẹ̀. Ilé ibi tó wà, tó bá rí pé aláìní wà ńbẹ̀, tọ́jú ẹ̀. I'm telling you, I was talking to someone, ẹni yẹn sọ wípé àyálájẹ pé orí social media ló máa mú ìdá mẹ́wàá ń wá o. Mo ní kí ló dé? Ó ní tó bá ti wò báyìí, wọ́n á ti rò pé àwọn òun bá ti rí tó wà visible, ó lóun á fi ọrẹ òun síbẹ̀. Tó bá jẹ́ wípé àkọsílẹ̀ wà lóòótọ́, bọ́ tí àwọn bàbá yẹn ṣe kọ́ wa pé àsìkò àsùnwọ̀n ẹ, èmi ti rí, ó dájú pé òun ó fayọ̀ kan pé máa fayọ̀ ká. Tó bá yẹ pé ó ti tiẹ̀ wọ́n fi ń ra jet ni, èyí tó dá tó jẹ́ pé wọ́n fi ra helicopter, èyí tó dá tẹ́ pé wọ́n fi kọ́ sùkúù ní, tẹ́ pé ọmọ tálíkà gùn lè lọ bẹ̀, èyí tó dá tó fi ń ra Prado ni, ìdá mẹ́wàá rẹ̀ ò sọ kò sú èso, kò sú èso kankan rere, kò sú èso rere. Ṣé nínú bí nǹkan ṣe le koko, bí ìlú ṣe le yìí, ló yẹ kí pásítọ̀ kan ní kéèyàn máa mú ìdá mẹ́wàá wá? Káàtì wá sọ pé ẹ ti ń gbàdá mẹ́wàá náà lọ́wọ́ àwọn èèyàn látọjọ́ ẹ̀ ní ìsìn, bí orílẹ̀-èdè ṣe rí, bí ìlú ṣe rí, kẹ́ẹ̀tì ẹ̀ wá tó wá dá padà fáwọn èèyàn pé à nínú àwọn táwọn èèyàn ti mú wá o, ẹ jẹ́ káwọn náà fún wọn ní ìdá kan nínú mẹ́wàá tá a ti gbà. Ẹ ti gbàdá mẹ́wàá wọlé, nínú ìdá mẹ́wàá yẹn, jẹ́ káwọn òpókè àwọn ọmọ ilé fi àjẹun. Pásítọ̀ wa fún pásítọ̀ ni kò ṣiṣẹ́, àsanwó náà, àsanwó omi, ẹ jẹ́ ká yọ 5%, ẹ jẹ́ ká wo 4% tó kù. Àwọn wo ló need assistance nínú church? Ẹ jẹ́ ká wò pé àwọn wo ló ní ẹ̀dẹ̀ assistance nínú church? Àwọn ọmọ wo ló fẹ́ sanwó WAEC? Àwọn ọmọ wo la fẹ́ rán ní school? In a big church, at least in a big church, oh, every year, ó kéré jù tó wáyé pé nínú big church ni, big church I mean, ó kéré jù yẹ kí òun lè máa ní tẹ́ẹ̀bà ní ẹnì kankan tí church gan rán lọ sí school tó yẹ kó máa graduate, tó máa tó wá aṣọ corper wá. Ó kéré jù tẹ́ ẹ̀ ní rárá rárá pé à church yìí ẹ̀ ní oní ẹ̀ka kọ̀ọ̀kan, ẹ̀ka church wà ládùúgbò, wà ládùúgbò, wà ládùúgbò. Ó yẹ kẹ́ ẹ lè máa lọ́mọ mẹ́wàá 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 ní gbogbo ẹ̀ka church mi. Ó yẹ kẹ́ ẹ lọ́mọ bíi márùn tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, ọmọ méjì. Irú àwọn church ńláńlá yẹn ló yẹ kẹ́ lè ní 150 ọmọ tẹ́ ẹ rán tó jẹ́ graduate, tẹ́ ẹ rán lọ sí school, tán jáde, tán jẹ́ corper kan wá. Irú yẹn, ẹ máa rí pé ayé àwọn èèyàn máa nítumọ̀. Inú àwọn ọmọ tó ń jáde gan, ọmọ ẹ máa rí ọmọ kan, ọmọ pásítọ̀ lòun, ọmọ pásítọ̀ ti wọnú ayé lọ. Nígbà tí ẹ tọ́jú ẹ, nígbà tí ẹ bá ti jẹjẹkújẹ, ayé àwọn ọmọ yín báwo ló ṣe fẹ́ rí? Pásítọ̀ kan wà, kí n forúkọ bò láṣìírí, ó ní ọmọ ọmọ yẹn máa ń gbé, ó ń gbọ́jà ni, ó ń dẹ̀ mú ọjà. Obìnrin lọmọ yìí. Nígbà tá a wà nìbàdàn tí mo sì wà ní àwọn ọmọ yahoo ló, àwọn tó ti mọ ọmọ yìí ní dárúkọ L ló bẹ̀rẹ̀ lórúkọ ọmọ yẹn L. Àwọn ọmọ wọn máa bá àwọn ọmọ yahoo sí kiri báyìí ní ọmọ olówó, ọmọ pásítọ̀ ni wọ́n, àwọn àgbà pásítọ̀ náà ní bàbá ẹ̀. Ó ń gbé ọjà, ó dẹ̀ mú ọjà. Ọmọ wọn báwo ni wọ́n wá ní àwọn dẹ̀ ọmọ òfin àti òfin àti ẹ kìíní kan ìkà àwọn méèlì náà, àwọn náà ṣe kìíní kan. Ohun tí ọmọ Élì fi yà tí wọn tó fi yàyàkuyà yẹn kò tọ́ wọn dáadáa. Ọlọ́run dẹ̀ blame bàbá wọn. Ẹni bí mọ́tò tó ń lò gan, mọ́tò 2009 ló ṣì ń lò, mọ́tò 2004 lẹ́lòmíì lò tó ń gara lé lórí. Ó dẹ̀ kó dá mẹ́wàá ẹ̀ lò fáwọn tó ń wọ jet. Àwọn aráalé yín wà ń bẹ̀ yẹn, tẹ́bi ń pa wọ́n, ò fún wọn lóúnjẹ. Àwọn èèyàn pọ̀ lórí family, àwọn àbúrò ẹ tó ní, "Bọ̀dá mi, ẹ̀jẹ̀ ràn mí lọ́wọ́, bọ̀dá mi, ẹ ṣàánú mi, kémi náà mi náà ti fẹ́ máa tajà." O ò rí owó kankan fún àbúrò ẹ.
Àǹtí ẹnìyẹn tí yà ń jẹ́ ní ọkọ, òróró kankan fún àǹtí ẹni tó wà ní ọkọ, àbí kò tiẹ̀ mú ọmọ àǹtí ẹ̀ kan kó rán ní school, òrí owó yẹn kankan fi ṣàánú kankan. Òun kó fáwọn tó yẹ pé wọ́n ti yó. Ọmọ ẹbí, ọmọ ará, kò sí kankan tó lè ràn lọ́wọ́ ńbẹ̀. Ẹlòmíì wá ọmọ gan tó bí gan ò lọ school. Àwọn bàbá abímọ máa wò ó ní ọmọ kankan, ọmọ tó lè rán lọ sí school, wàá máa lóun lówó lọ sí ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì, ṣọ́ọ̀ṣì. Àwọn ọmọ ẹ̀ ń kọ́ṣẹ́, àwọn ọmọ kọ́ṣẹ́, àwọn ọmọ ẹ̀ ń kọ́ṣẹ́, àwọn bí tẹ́ ẹ̀ kówó lọ, àwọn ọmọ wọn lọ universities. Ó dẹ̀ sùn kó ronú ẹ. Ìgbà wo làwọn ọmọ yín ò ní ṣerú àwọn ọmọ yẹn, ọmọ tiwọn? Ọkùnrin míì wà, oúnjẹ, owó oúnjẹ tó filẹ̀ lé, àwọn ọ̀jẹun gidi inú fámìlì wọn, wọn ò róúnjẹ gidi jẹ, ìyàwó mánéjì ni. Bẹ́ẹ̀ ló sì ń yọ̀dà mẹ́wàá. Ṣé Ọlọ́run ní kò gira, kó ní kó mọ gira yọ̀dà mẹ́wàá ni? Ìyàwó ò lè, kò lè jẹun kínú ẹ dùn pé Ọlọ́run, oúnjẹ ìrẹsì ọmọ gbádùn ayé, à ó ṣe ọkọ mi. Àwọn ọmọ gan ò lè gbádùn ayé wọn, wọ́n jẹ oúnjẹ gidi, ṣùgbọ́n ìdá mẹ́wàá ló yọ, ó ń yọ nínú ìnira ni. Ọlọ́run ò ní kó fi ìnira sàǹdà mẹ́wàá tó bá wù ẹ́ ni. Ó ti rí pé kì í ṣe tíkẹ́ẹ̀tì ọ̀run rere ń sìn. Ó san gbogbo ètò ti san, ó san sápò ara ẹ̀ ni. Ó san o, ó san sápò ara ẹ̀. Ìwà bí Ọlọ́run, bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn, èrè ńlá ni, torí kò sí ní ta mú wá sáyé, kò sí ní ta máa mú lọ sọ́run. Nǹkan tó bá ti ní nítẹ́lọ́rùn pẹ̀lú ẹ̀, má wulẹ̀ tún lọ ṣojú sọ pé dandandandandandan ohun ọwọ́ mi ò tó máa fi gògò fà á. Nígbà tó yẹ pé ìtò ní o ti yọ, tó bá wà tó mọ̀ pé ìwọ̀nba tó nírè tó bóyá ó ṣeé ṣe kó mọ́ máa ṣojú kòkòrò, ó ṣeé ṣe kó mọ́ máa tún máa mú bá tẹlòmíì jẹ́, kí nǹkan tó wà kó wà ókè pẹ̀lú ẹ̀. Nígbà bá ti yọ̀dà mẹ́wàá, ó ti fúyẹ́. Tí máa yẹ pé ẹlòmíì ò ní làákàyè, òun gbọ́ 100,000, 100,000 yóò tí tó ẹ, kò tí tó oṣù 10,000 ló kù 90,000 ló gbọ́dọ̀ mú dà mẹ́wàá lọ. Ìyàwó ẹ̀ láwọn àforí kò yòókù àní mi ò rí òun, á máa kanra bí ajá ilé kùnú nulẹ̀. Kò sí o, kò sí o, gbé báìbù já lọ sí ọ̀ṣọ́, ẹ̀yin ọmọ ìnìṣó, mo ti yọ̀dà mẹ́wàá. Níjọ́ tí wàá ṣe ń kọ́, ó yọ̀dà mẹ́wàá báyìí, ibi ń pa àwọn ọmọ nulẹ̀. Ó yọ̀dà mẹ́wàá, ìyàwó ni kó ìyàwó ló wà máa kanra mọ́ nulẹ̀. Ọlọ́run ò kọ́ ẹ, Ọlọ́run ò fọwọ́ sí ẹ, mọ́ tanra yín. Wọ́n ti brainwash wa, àti wọnú gáàlù, àti wọ́ ọ̀rẹ́. Ọlọ́run dẹ̀ ti ṣe wọ́n, àwọn tó tú lára àwọn tó brainwash wa, wọ́n dẹ̀ ti tún tú wa lẹ̀ pé tọ̀, kì í ṣe ticket ìjọba ọ̀run. Àmọ́ mọ̀ táwa ṣe ń sìn báyìí, ticket ìjọba ọ̀run ni pé kò ní ìwà dáadáa. Without holiness, no man shall see the Lord.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.